Ọbẹ̀.
Ọbẹ̀. Kí lélẹ̀? What's going on? What is going on here?
Ẹ wá.
Sori, Rótìmí, wá ọmọ Tálábí. Ṣọ́mọ làwọn ilé ìbáyìí? Ṣọ́mọ rẹ̀ torí ọlọ́, ṣé mo fẹ́ para mi torí àwọn ọmọ yìí? Kí ni gbogbo ilé? Láàárọ̀ kùtùkùtù.
Ṣe fẹ́ para yín dànù? Ẹ wá, ẹ jẹ́ ẹ shut up. Explain what? Explain what? Ẹ wọ́n bẹ ṣe ń wà. Ta ló máa mọ̀ bí ẹ tán? Níbi tó ti máa rò pé ìbejì lẹ́yìn méjèèjì.
Ẹ sì mo gbé sọ̀kan. Kẹ́ mo gbé sọ̀kan.
Ìṣọ̀kan ló pè é.
Ṣó o ya wèrè?
Are you okay?
Ẹlẹ́nu ṣípò tí mo pè é sọ̀rọ̀ àwọn ọmọ mi. Kọ́ máa gbé ní ṣọ̀kan pẹ̀lú ará ìṣọ̀kan. Tó bá gbẹ́nu ṣe tó máa fọwọ́ òdì ṣún ẹlẹ́nu dànù. Irú ọmọ òlélẹ̀ tó pọ̀ sí mi lára yìí? Ṣó fẹ́ pa mí ni? Kí ni gbogbo ìpọ̀ púpọ̀ tó pọ̀ sí mi lára yìí?
Ṣé o ní? Ah ah! Will you stop that?
Dad, I just wanted to boil water before this.
Hey, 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 hey! Kí ni ibo lẹ ti?
Yé, yé, yé.
Má padànù. Níwájú tèmi. Wọ́n Fadékẹ́, mi ò rò bóyá èmi mo bí àwọn ọmọ yìí. Yes!
Ta ló wá bí wọn?
Ẹbí rẹ bẹ́ẹ̀ torí àwọn tó bá ti tọrọ di èṣù ló máa ń wu ìwà táwọn ọmọ burúkú ìwù yìí. Yes! Èmi kọ́ mo bí àwọn ilé.
Ẹ gbà mí.
Èmi kọ́.
Èmi tọrọ mọ́ di èṣù.
Yes!
N tó pọ̀ sí mi lára kọ́ ni mo bí.
Nǹkan tí mo kò sí
Ṣé n tó pọ̀ kọ́ ni mo bí? Á jẹ́ pé di èṣù lẹ ti tọrọ mọ́ ìdílé yín. Bẹ́ẹ̀ ni mo sọ. Tí o bá ṣe bẹ́ẹ̀, ṣé màá bí irú àwọn ilé kalẹ̀? Ìwà mi ṣé ìwà mi jọ tiwọn?
Ìwà tiẹ̀ náà wù yìí.
You call me silly.
You are
Ẹ ó ti da ẹ ní sùúrù sẹ́. Ẹ ṣe ní ibi tẹ́lẹ̀ dé. Ó ti wà òkè. Ẹ ti fi hàn wípé ẹ fẹ́ jà lóòótọ́. Torí ẹ ní làákàyè níwájú èmi àti yáyín lẹ́tí ń ṣe bí wèrè. Ẹ fẹ́ jà, alágbára nìyí. Ẹ kúkú para yín dànù. Ẹ kú dànù. Orí eléyìí tí ẹ fi pa mí, ẹ para yín. Ìwọ náà dúró síbẹ̀ ṣé lè fi
Rótìmí!
Àríkẹ́, Àríkẹ́, ṣé wàá pa?
Mo wá kí ẹ wò, ẹnjìníà mi ní time torí pé sọ pé ẹ fẹ́ rí mi mo ṣe wá. Torí pé ẹ dẹ̀ insist mi. Mo jẹ́ ká tètè sọ nǹkan tá a fẹ́ sọ.
Àríkẹ́, báwo ló ṣe ń ṣe báyìí náà? Má ní sùúrù, at least bó ṣe wọlé yẹn, ó yẹ kó rẹ́rìn-ín, at least kó kí mi dáadáa. Ẹ́ o kò kánjú wọlé, ọ̀rọ̀ ẹ tún kánjú gan, o tún fẹ́ kánjú lọ, you calm down, alright? Àríkẹ́, mo ti ń bẹ̀ sọ̀rọ̀ for some time nísìnyí. Ẹ́ Àríkẹ́, try kó gbó tì mí, ní sùúrù fún mi. Nǹkan tí mò ń try láti jẹ́ kó understand fún benefit ẹ náà ni wọ́n ló máa jèrè gbogbo kínní. Gbogbo lè o kò kágídí borí tí n bá yí ẹ sọ́tún wa máa yí mi sósì. Calm down for me.
But engineer, kí gangan lẹ fẹ́? What exactly do you want? Mo sọ fún yín pé mo ti ní ẹni tí mò ń fẹ́, mo ní boyfriend, mi lè fẹ́ yín.
Àríkẹ́, mo ti sọ ó ti sọ tó ká bá máa sọ̀rọ̀, jẹ́ ká máa sọ̀rọ̀ tó kún èmi àti ẹ̀. Sọ̀rọ̀ boyfriend tó máa ń gbé sórí ẹ̀ yìí, ó máa ń piss me off. Yes, bí mo ṣe like ẹ tó, that's the only thing tó máa ń ṣe tó máa ń jẹ́ kí ìbínú mi tó máa yẹ kó máa lọ sókè sí. Ṣé boyfriend ló níyẹn, with all due respect? Yes, ṣé boyfriend jẹ́ pé iṣẹ́ ọwọ́ ara ẹ̀ gan kò tí ì tó bọ́ra ẹ̀? Ẹ́ àwọn tailor tẹ́mi mọ̀, wọ́n máa ń ṣe tailor tó fi ń kọ́lé, tó fi ń ra mọ́tò, tó máa fi ń déyàn láyé ni. Boyfriend dẹ́nìkan ni mo rí tó yẹ pé ó máa ṣe tailor kó ránṣọ 10, eight nínú ẹ̀ ó máa bàjẹ́ ni. You don't even have a future with that guy. Ó kọ̀ ga garangara ni, kò sí kankan. The only advantage wọ́n bẹ́ẹ̀ ni pé ó kọ̀ ga. Tailor tó ń ṣe kò mọ̀ ṣe máa bá ṣe customer jẹ́. Ṣé yóò lọ fẹ́ dúró tì lọ́jọ́ alẹ́?
Ẹ wo engineer.
Ṣé bí tí ìwọ fẹ́ dúró tì lọ́jọ́ alẹ́ nìyẹn?
Engineer, ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ sí boyfriend mi bẹ́ẹ̀ yẹn. Ó ní mo fẹ́. I love him. At least òkèlè gbígbẹ pẹ̀lú ìdùnnú ó sàn ju ilé tó kún fún wàrà àti wàhálà lọ. Ẹ nà kí lẹ fẹ́? Engineer ti marry now, ẹ dẹ̀ láwọn ọmọ ńlẹ̀, so what else are you looking for?
Ẹ fi mílẹ̀, mo ní mo love ọkọ mi, ṣé dandan ni?
Àríkẹ́, ní sọ̀rọ̀ nǹkan tó sọ́nsìn, ó ní òkèlè gbígbẹ pẹ̀lú dùnú.
Bẹ́ẹ̀ni. Ìdùnnú, yes.
Ó sàn ju ilé tó kún fún Àti wàhálà lọ.
wàrà àti wàhálà lọ.
Kí ni ìtumọ̀ yẹn? Wípé ilé mi ilé wàhálà ni.
Èmi ọmọ bèbí.
Ẹ mi ò like yẹn o, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́ o. But sórí ti pé ilé ti kún, pé àwọn ọmọ wà nílé tó mẹ́nu bà yẹn, no, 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 over the bar nìyẹn o. Yes, over the bar pẹ̀lú foul ni. Ṣé àwọn ọmọbìnrin tí ìyàwó mi kọjá sílẹ̀ yẹn, àwọn yẹn ló pè lọ́mọ?
Ah, ṣùgbọ́n àwọn ọmọ
No, ṣé àwọn ọmọ àwọn yẹn ló pè lọ́mọ?
Yìí ṣé àwọn ṣèbí àwọn ọmọ yìí ni so.
Ẹ̀mí sọ pé wọ́n ń ṣe àwọn ọmọ mi, but èmi fẹ́ ọmọ ọkùnrin tó máa dúró gẹ́gẹ́ bí àròlé. Wọ́n máa ń sọ pé tí bàbá bá kú, bàbá máa kú nẹ̀. Ṣọ́ọ̀mù yẹn ń sìn ọmọ tí màá máa wò, tí màá mọ̀ pé ah, tó bá dọjọ́ ọ̀la, tèmi náà bá dàgbà, tí n bá rí ibi tágbà ń rìn, máa wò pé ah, eléyìí máa dúró fún mi. Ẹ nǹkan tí mo fẹ́ nìyẹn, mi ìfẹ́ jù yẹn lọ. Ó dáa, ó dáa, ó dáa, ó dáa, ní sùúrù. Ìwọ kan fún mi ní ọmọ, that's all.
Engineer, ṣé nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn?
Kó o lọ fẹ́ boyfriend ẹ tó bá jẹ́ pé ìyẹn ni.
Ẹ wò, mo fẹ́ sáré lọ bá boyfriend mi, ẹ jọ, mi ì ní time for relationship.
Àríkẹ́.
Ẹ wò, mo lọ sọ́dọ̀ ọkọ mi.
Gbogbo ọ̀rọ̀ tá a sọ ojú 10, eight nínú ẹ̀ boyfriend, boyfriend ló ń ké kiri. Kí ni gbogbo ilé náà? Ah, irú omi wo náà fi wẹ ọmọ yìí náà? Adébẹ́ sọ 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 sọ, a máa kọ́ òun parẹ́, a máa kọ́ òun parẹ́. What is your problem? Obìnrin máa fine bí eléyìí rádàdà yẹn máa bá kiri. The only advantage tí bọ̀bọ̀ yẹn ní gbòógà, apart from that, is a miscreant, is a nuisance, nincompoop, scallywag, nitwit. Ẹ ṣé irú yẹn lè yẹ kó máa bá mi ju ọmọ tó fine tó eléyìí? Ìwọ tó yẹ kó máa wọ heels kó máa rí ẹ kiri, low, low, low slippers ló máa wà lójoojúmọ́ tó that is what the boy can afford. Ṣé bọ́bọ́ nǹkan ló lè rà fún ẹ ni? Wo, èmi ló máa fẹ́ Àríkẹ́. Ṣé ọkọ nìyẹn? Ṣọkùnrin nìyẹn sìn? Ẹ pẹ́pẹ́ dèmí, pẹ́pẹ́ dèmí, pẹ́pẹ́ dèmí. Ó yẹ kó fine ju bó ṣe wà yìí lọ, kó máa wọ heels. Ẹ.
Surprise! Happy 16th birthday, my darling.
Thank you, Mommy. Oh, Mom, all this for me?
Thank you, Mom, for pulling this up for me.
Mom, I know the inspiration behind these colors. You selectively chose my favorite colors.
Actually, we just select random colors.
Well, in any case, you both know I love you. And I got you something for your birthday.
Wow.
Jeez. Gbẹ́nu sọ́hun. Ah.
Mom, why would you do this?
Kí ló dé?
Why will you get us a matching outfit?
And the same color.
Yes, it's the same color and a matching outfit because you guys are twins.
Mom, I don't care what other twins love, but not in this lifetime will I share a matching outfit with this girl. Not even in the lifetime to come.
And I don't even want to be your twin in the next life to come. Mom, I am sorry, but I will have to reject this gift.
Kí ló dé? Ṣé mo ṣẹ̀yìn ni? Ẹ̀ẹ́dẹ̀jọ́ ẹ fi mí lọ́kàn balẹ̀, kí ló ṣẹlẹ̀ báyìí?
Mom.
Bísọ́lá.
Mom, I know what you are trying to do, and it won't work. I hate this girl. I don't like her. And I am tired of being in the same space with her. Mom, now that I am 16, I want to move to the school hostel, please.
I support her.
I support her.
Ṣé o ya wèrè? Òyìnbó ṣe ń dẹ̀ ẹ́ láàmú báyìí náà, ó mọ ọgbọ́n tó ń sọ ni.
Mommy.
I supporters. I supporters.
Mommy, the feeling is mutual. I don't want her in my space either.
Oh, you want me to leave? But you know what? I will stay in this house and make life so miserable for you. And at the end of the day, you will be the one to leave.
Really? She said she'll make life miserable for me, Mommy.
Exactly what I said.
You, Bisola, make life miserable for me.
Ah! Olúwa. Ah! Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo wà níwájú yín. Ẹ̀rù dẹ̀ bà yín. Ẹ ṣe kàtìkàtì. Do you know how long I've been awake? Just to make this surprise for you guys. Oní kéèkì ni mo dọ́gbọ́n jókòó dé tí mo ń text kẹ́ tó wọlé yẹn. Wọ́n ti ń gbé kéèkì bọ́ ń sìn. Step mẹ́ta mẹ́ta ni mo ṣe fẹ́ yín méjì. Wọn ò ní pẹ́ gbede.
Hope it's not the same design.
Ẹ̀hẹ́. What if it is? Ẹ lọ sún jàbí kẹ́ lọ bọ̀ jẹ.
Òótọ́ lọ sọ, what it is? What it is?
Ṣó ṣépè fún ẹni tó ń tẹnu bọ̀rọ̀ bí ẹni ń tẹnu bomi? Ṣé nǹkan ò ṣe é ṣá? Má yẹ kí n fi kan ra àárọ̀ ìmọ̀ ẹ o. Dandan ni kò dá sọ̀rọ̀ tí mò ń sọ ni.
Tí náà mò ń ṣe.
Tí wọ́n rán iṣẹ́.
Àbọ̀rọ̀ gbèjà mi, olùgbèjà ọmọ òrukàn, kí ni tiẹ̀? Ẹ wọ ẹ̀yin méjì, ẹ kí n sọ fún yín nílé. Ẹ lè ní mi lára nílé ọkọ mi o. Tí ò bá ti wọ ẹgbà hostel lọ, kí n lọ gbá, má tètè yà lọ sanwó hostel yín. Ẹ má ní mi lára o, ẹ má pa mi o. Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀ṣẹ̀ ní gbogbo nǹkan tí mo ṣe fún yín? If you touch each other. Ah, gbé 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 lọ.
You never do anything. She never.
Wọ́n ti rẹ̀ ló jẹ́ kẹ́kọ̀ọ́ sí dànù.
You never go inside. You never go inside. You never go inside. You never go inside.
Ìwọ ni mo blame. Tó bá jẹ́ pé bí mo ṣe dé láti ibi tí mo lọ, ta lajálé tó bá sọ fún mi pé, "Ah, ọkọ mi o, mo ṣe surprise birthday fún Bingo wa," inú mi ò bá dùn. Yes, than this idiot tó lọ ṣe surprise birthday fún. Ṣáwọn eléyìí tọ́ lẹ́ni tó ń ṣe surprise birthday fún ni? You don't know these children you give birth to? I've given up on them. Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, you just keep disturbing the peace of this house. Fadeke, maybe there's something I don't know. Bóyá ó níbi tó ti lọ tọrọ àwọn ọmọ yìí. Because Ọlọ́run ò kì í ṣọba ìkà. Tó bá jẹ́ pé Ọlọ́run ló fi àwọn eléyìí tó fi ta mí lọ́rẹ ni, wọn ò ní máa hùwà bí èṣù lélẹ̀. Bóyá ìdí èṣù ló dẹ̀ ti lọ tọrọ àwọn ọmọ yìí. Just look at the way they acting. Ṣé mi nìkan ni mò ń gbé l'estate yìí ni? Every single time, neighbors ọmọ máa gbọ́ voice mi torí àwọn ọmọ burúkú méjì tó bí. Yeah, that is the truth, because I have to say the truth the way it is now. Yeah, bóyá ó níbi kan tó ti lọ tọrọ ọmọ.
Rótìmí, ọmọ tó bá da ni ti bàbá èyí tí ó bá da ti yẹ́ ẹ ni. Ṣé n tó ń ṣe nìyẹn àbí? Ṣé mi tọ́ wọn ni? Tí ó máa ṣe páwọn eléyìí àkọ́gbà ni wọ́n, ṣé mi tọ́ wọn ni? Ẹ́ tẹ wá sọ lémi di, tẹ sọ lémi di Lord of the Ring. Wọ́n ṣépè fọ́ta yín ni. Ẹ kí ló tẹ̀ dojú tì mí lójú bàbá yín, tẹ́ jẹ́ kí n gba orí yín lórí ọ̀rọ̀ yín?
Let me tell you guys, and let me tell you something for free. I have given up on you guys. Yes, I've given up on you. Èmi ò rò bóyá ẹ̀yin ni màá wá jókòó tí wọ́n sọ pé mo fẹ́ jẹ èrè yín lọ́la. See, Fadeke, maybe we'll start making new babies. Bóyá màá wá jókòó fún alára mi. At that time, mi ní máa ṣiṣẹ́ much so I can impute a lot from me to them. But these ones.
Ṣé mi ìwà mọ́mọ́ tọ́ ni?
Ṣé ọmọ ọmọ tó ní wọ́n tó sọ àwọn dà?
I'm doing my best, Rotimi.
Then your best is not good enough.
I need your support. I'm tired. Èmi náà ó ti sú mi.
It's okay. Instead of you to fi ṣe birthday, surprise birthday fún wọn, nǹkan tó yẹ kó ṣe ni pé o bá kó àwọn kíní méjì, o kó wọn lọ sí church. Kán dídì jókòó tí wọn, àwọn wòlíì mẹ́fà àbí méje. Yes, kán máa ṣe deliverance lé àwọn eléyìí lórí.
Ah, ayé mi. Mo gbé. So your daddy is talking now and you're laughing. Ṣé ẹ kí gbọ́ràn ni? Etí ń dùn yín ni? Ṣé pàpà alájọ ọmọlẹ́fẹ́ yà ni? Get out of my sight! Get out! Má bínú. Ọlọ́run rí mi pé mo kún ṣe ọba tí mo lè ṣe. Má bínú, ọkọ mi. Ó ti sú èmi náà. Mo ti gbìyànjú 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 lórí àwọn akọ̀fẹ́ sọ mí lẹ́nu ni. Má bínú. Sure, ó ti sú mi. I don't know what else to do. I'm tired.
Ìbéèrè kan mo ní fún ẹ. Níbo ló ti ká ọmọ yìí wá?
Kó ta ni wá? Bó láti jọ bí wọn ló máa sọ.
Lọ́dọ̀ bàbá tèmi àti ìyá tèmi nídìílé tiwa, kò sọmọ tó ní ọmọ ẹran bíi tàwọn ilé.
Ẹ̀yin ṣáwa náà wá ní ring ńlé wa ta ti ń ja boxing ni.
Family yìí.
Ah ah. What are you insinuating? Pé a máa ń jà family wa?
Mo ò sọ bẹ́ẹ̀, but ó máa jẹ́ wípé wọ́n jà fún ara family.
Irọ́, wọ́n jà fún yín, fún yín náà máa jájẹ o. Ọmọ wa tí mo sọ, ìyá yín, ìyá olóbì tó wà nìbàdàn. Àwọn ọmọ náà wọ́n máa ń jà báyìí. Tó dà pé ọmọ ọmọ lẹ́yìn fi ṣe tiyín, àwọn ọmọ ọmọ yín ló máa ń jà.
Ìyàwó ẹ̀gbọ́n daddy ẹ̀ tó wà ní Ìkirè, that woman tó máa ń dé àkàrà yẹn, woman yẹn ni mo fi pa àwọn ọmọ.
Ok, so mi pa pin nìyẹn, half half lájọ mu, wọ́n jà lé, wọ́n jà lé wa, two fight ni, so a máa mójútó àwọn ọmọ wa ni.
Eléyìí tí wọ́n sọ dídì tiwa yẹn kò tó ní. Ìyá alákàrà ní Ìkirè.
Ẹ ìyá lè má rí bẹ́ẹ̀, kọ́ mọ́ tó kọ́ worst jù bẹ́ẹ̀ lọ, ọ́n worst sí ni. So kó má di pé generation àwọn yẹn náà máa tún bẹ̀rẹ̀ ìjà. I think we need to do something. Ọ̀njà lè yẹn, ọ̀njà lè wà ní báyìí àtijọ́ mọ̀.
I'm joking about this, right? You better keep an eye on this kid.
Keep an eye on these kids. Wo ni ṣe bá jọ bí wọn ni? What do you mean by keep an let's not raise our voice o. Ọmọ àgbọ̀ tiwa náà ṣe pé àjọ ní family wa ni. Ṣe pé ó rìn, ẹ̀jẹ̀ wájọ ń rìn ni, ó ti mad.
Sórí pé ìwọ náà jọ.
Ẹ̀jẹ̀ wájọ ń gbóná ni. Ẹ̀jẹ̀ wájọ ń gbóná ni. Pàtó fẹ́ dá mi dá àwọn ọmọ tá a jọ bí tí mò ń tọ́ tí wọ́n ò rí tọ́.
Fadékẹ́.
Tọ́jú àwọn ọmọ ẹ.
Okay.
Tọ́jú àwọn ọmọ ẹ.
Okay, wọ́n ṣọmọ Àwọn ọmọ tí ò yẹ ẹran mọ́ ẹ lára.
ti yẹn ẹran mọ́ ẹ lára. They are acting like pigs and goats.
Goat.
Tọ́jú àwọn ọmọ ẹ.
Mo ṣe ìrànjú ṣòjọ́ goat.
Ayé mi á dẹ̀rọ̀ mi. O ti parí ẹ̀. Ṣó ò ní làákàyè sórí ẹ ò pè rárá ni. Ọmọ ẹ ti baṣọ jẹ́. O ti baṣọ jẹ́ ẹgbà mi. Mo jẹ́ bí ẹlẹ́rìí mo ní sọ ti parí ẹ̀ ò ní hẹ̀. O tún wá baṣọ ìjẹ́ débi pé kì í ṣe wípé o bàjẹ́ pé èèyàn lè àmẹ́ǹdì ẹ̀. O yá pátápátá ni. O yá aṣọ ni ọmọ ìyá aṣọ ní ẹgbà mi. Wo ìyá ẹ máa rà. Torí ìgbà tí wọ́n ti mú ẹ dé tó o ti dàbí abo àgùntàn, ó ní mo ti mọ̀ kí mo ti ní ṣòro bí. Àwọn òbí ẹ ló máa rà. Lọ gbé fóònù mi wá, fóònù mi dà. Ṣé fóònù mi ṣe wà bẹ́ẹ̀? Ṣé o bàṣọ jẹ́ níbi pé ẹ gbà mí, ẹ gbà mí, gbàgbàgbàgbàgbà gbà lọ wá láìlọ́ọ̀nù kó fi sínú ẹ̀, ìyá ẹ ló máa rà. Wọ́wọ́ wèrè ọmọ ẹ ti baṣọ jẹ́. Mi ò sì ní good mood báyìí, kò dẹ̀ sówó kankan lọ́wọ́ mi, má wàá béèrè owó lọ́wọ́ mi rárá.
Ní sùúrù, mi ò wá láti wá gbọ́ owó, mo wá láti wá kọ́ṣẹ́ ni.
Iṣẹ́ òṣì wo ló wá kọ́? Tó o bá tiẹ̀ ló fẹ́ wá kọ́ṣẹ́, tó o bá tiẹ̀ kọ́ṣẹ́ tẹ́lọ̀ kó fẹ́ lọ kọ́ṣẹ́ mi gan. School tó lọ kọ́, tó o ní gbájúmọ́ school ẹ̀ ni.
Iṣẹ́ tí mo fẹ́ kọ́ ò ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ school.
Wà á bí fóònù mi dà. School ni kò máa lọ, ibẹ̀ ló pay. Ipò fẹ́ wá kọ́ṣẹ́ àbò fẹ́ lọ kọ́ṣẹ́ kankan, àìlọpọlọ ni. Njó ti gbọ́? Má bàa mi sọ yẹn o àtọ́.
Báwo ni mo ṣe fẹ́ focus? Tí bá wálé ní ẹ máa ní kò sówó, ọ̀la kò sówó, everyday lẹ máa ń broke. Bọ̀dá mi, is either kí n kọ́ iṣẹ́ yìí àbí kí n drop out.
Everyday lèmi broke. Gbogbo ètí mo ti ń fún ẹ sẹ́yìn nǹkan. Ṣé o ní làákàyè ọmọ yìí? Mi ò gbìyànjú lórí ẹ, àbí kí ló bí mi ní tí mi ò fún ẹ? Ó lè pẹ̀ mọ́.
Pé ẹ gbìyànjú tó, ẹ gbìyànjú tó, bọ̀ ìgbìyànjú yín ò tí tó.
Ìgbìyànjú tèmi ò tó. Ìgbìyànjú tèmi ò tó, ìwọ ọmọ ẹlẹ́rìí ṣuṣuṣu.
Ṣé kí n máa parọ́ ni? Ìgbìyànjú yín ò tó, bọ̀dá mi.
Kí ló fẹ́ kí n ṣe ná? Sọ fún mi, kí ló fẹ́ kí n ṣe?
Kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí?
Baby, kò sí nǹkan kan jáde, kò sí nǹkan.
Àtàríkẹ́, ẹ má nǹkan parọ́ fún yín. Ẹ ṣáà rí pé mẹ́wàá ń ṣẹlẹ̀, nǹkan ń ṣẹlẹ̀ ń bí.
Bí kí ló ṣẹlẹ̀? Ṣé ò ní kúrò bí kò máa lọ sílé? Ṣé o tún fẹ́ máa yẹ̀yẹ́ mi lójú girlfriend mi ni?
Ẹ wo, wọ́n ní láti mọ̀ nǹkan tẹ́ ń go through, wọ́n ní láti mọ̀ pé ẹ broke. Ẹ broke, bọ̀dá mi, ẹ lówó.
Orí bí táyé mi bàjẹ́ dé torí ọlọ́ àbúrò mi ló ń káwọlé mi, tó fẹ́ kiss ni àbò fẹ́ gé mi jẹ. Orí ẹ burú ni ìwọ ọmọ yìí. Kúrò bí tó wà yẹn máa lọ lẹ́sìn. Ó lè be broke. Mo ní machine mẹ́rin onímọ̀ broke. Are you normal?
Ẹ wo bọ̀dá mi, ẹ broke. Wọ́n ní láti mọ̀ pé ẹ broke, ẹ dẹ̀ ní owó kankan láti fi rán mi lọ sí school. Ẹ broke, bọ̀dá mi.
Èmi ò lówó láti fún ẹ lọ sí Èmi ò lówó.
Ṣé lówó ni? Ṣé lówó ni?
Bẹ́ẹ̀ láti ibi téèdì tó wà lọ́wọ́ ẹ̀ kọ́kọ́ lọ tà ẹ̀ ná. Orí òpè ọmọ burúkú òṣì.
Má bínú.
Abórí wọ̀sí tó fojú mi rí ṣá.
Ó ti tó. Jẹ́ ká ríra ń Fọlárin.
Kò dìde, kò kó sí orí ẹ̀ kúrò bẹ́ẹ̀. Ṣákìrù bọ̀ àwọn sọ̀ ń bẹ̀ yẹn, kò kó sí orí ẹ̀ lọ sílé. Ẹlẹ́nu ṣuṣuṣu ọmọ oníbàjẹ́.
Fọlárin, gbogbo yìí máa dà, ó kò máa dà kakú fún àdúrà, kó dẹ̀ tẹ́ra mọ́ṣẹ́.
Ìyẹn kí ló ń sọ kò ní túmọ̀ sí mi ní kí n tẹra mọ́ṣẹ́ báwo? Ìdìbò ló ti bá mi. Ṣé mò ń janta ni àbí mò ń play draft? Ṣé bẹ́ẹ̀ ni iṣẹ́ náà ló ti bá mi? Ẹ̀ẹ̀kejì wá ní pé kí n tẹra má dùà. Àdúrà mélòó ni mo fẹ́ gbà? Mo ti gbàwẹ̀ gbàwẹ̀ àfi bẹ́ẹ̀ ni pé mo jẹ́ pásítọ̀ orí òkè. Ṣé kí n dẹ̀ gbàwẹ̀ kegun dẹ̀ yọ lọ́rùn mi tán, àbí kí n máa bọ̀ kó mọ́ kátẹ́gùn máa gbé mi rìn? Ṣé ẹni mo fẹ́ mọ̀ kí mò ń gbàdúrà ni? Kò sún tí mi ò ti ṣe, kò sún tí mi ti ṣe, kò sí.
Ibo nǹkan tí wàá máa ṣe náà nìyẹn.
Kò sí tí mi ò ti ṣe.
Ọlọ́run gbàdúrà, àdúrà náà la máa tẹra mọ́.
Bẹ́ẹ̀ ni, mo ti gbàdúrà débi kan tí mo ti understand ayé mi pé mo ní láti gba faith mi ni. Mo ní láti gba faith mi ni wípé mo wáyé ìwà ṣòṣì, mo wá jẹ̀yà ni. Mo wá kú ṣẹ̀ǹtẹ̀ mi ni o.
Kí ló mean?
Àkíni mi ò mí.
Ó wálé ayé wá ṣòṣì.
Àbí.
Aṣọ́rọ̀ nìyẹn ni. Fọlárin, ò dẹ̀ ní sùúrù, ó lè gba fètè bẹ́ẹ̀. Wá tẹra mọ́ṣẹ́ yìí ni o.
Má máa sọ pé kí n tẹra mọ́ṣẹ́ mọ́. Aṣọ wo ni show life ràn? Aṣọ wo ni show life ràn tí mi mọ̀ ràn? Tíṣẹ́ bá pọ̀ lọ́wọ́ show life, èmi ló ń kó wá fún tó máa ní kí n mọ̀ ọ̀rọ̀ aṣọ ń bì. Wọ́n dẹ̀ complain, wọ́n complain rí, wọ́n complain rí. That means pé mo wà designed láti jẹ̀yà ni.
Kò rí bẹ́ẹ̀, ṣé ìwọ ló ń fa rẹ̀, ó fi business, ó fi wé tẹ̀lómi, kò dé kó rí bẹ́ẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ láwáyé náà.
Wọ́n má jẹ́ kí n fà sínú ìṣòro tó wọ́n wà nínú ayé tèmi. Ìwọ dúró lọ́tọ̀, kémi náà dúró lọ́tọ̀. Má stress ara ẹ, má stress, má stress, má stress ara ẹ. Ah, kí ni mo mí ìbáwo? Ṣé bá búrò mi nìyẹn? Ṣé bá búrò ọmọ ìyá ọmọ bàbá mi nìyẹn? Gbogbo owó tí mò ń rí díẹ̀ nú ẹ̀ máa fi jẹun, màá dẹ̀ fi tọ́jú òun náà bó ṣe wà yẹn. Ṣé bó ló lálí mi lójú ẹ̀ yẹn? Gbogbo tí mo ti ṣe látẹ̀yìnwá ó ti waste ni o. Gbogbo tí mo ti ṣe sẹ́yìn kò rántí yẹn mọ́ ni ẹ o, kò rántí mọ́. Èyàn ẹlẹ́rùn ara nìwọ náà. Bó pẹ́ bóyá ń sè ó máa sú ẹ̀. Ṣe bó àfimílẹ̀ wà lọ, ó máa sú ọ náà.
Sún mi ibi tí báwo fúnra ìwọ náà pé mo love ẹ, kì í ṣe nítorí owó àbí kankan mo ṣe nífẹ̀ẹ́. Ẹlẹ́ran ara ni mí lóòótọ́, àmọ́ mo nífẹ̀ẹ́ náà. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Má tán mi.
Fọlárin mi ìtàn ẹ̀, kì í ṣe nítorí owó.
Má tán mi. Èmi náà nífẹ̀ẹ́, mo dẹ̀ nífẹ̀ẹ́ dáadáa. Àmọ́ tí n bá ní làákàyè tó wà lórí mi tí mo fi ń gé aṣọ, ó yẹ kíkiní yẹn sọ fún mi wípé èmi ò fi tiẹ̀ pé káwa méjèèjì fẹ́ra. Ó yẹ kó sọ.
Ó fit mi báwo?
Mi fi tiẹ̀, mi fi tiẹ̀. Ó ń sọ́ọ̀sì pé onífẹ̀ẹ́ mi, onífẹ̀ẹ́ mi, nífẹ̀ẹ́ mi bíi ti báwo náà. Jọ wíìgì orí ẹ̀ yè ló náà tà. Wíìgì orí ẹ̀ ju machine, ojú machine kan àtààbọ̀ tó wà ṣọ́ọ̀bù mi lọ.
Bíbí owó tó ń fún mi náà ni mò ń lò, mò ń tọ́jú ẹ̀ ní màá dẹ̀ fi túra mi ṣe.
Máa èmi kàn mọ̀ fún ẹ, èmi kàn mọ̀ fún ẹ, máa tàn ra, èmi kàn mọ̀ fún ẹ. Ah,
Babe, ní sùúrù, má ro nǹkan táàbùrò ẹ̀ sọ, ó ká lára náà ló ṣe sọ̀rọ̀. Owó náà ṣe kókó láyé, ìwọ náà mọ̀ ẹ ní sùúrù, má ronú.
Mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ, kò sí wàhálà.
Wàá padà síṣẹ́ wa, wá tẹra mọ́ṣẹ́, wá dẹ̀ máa gbàdúrà sọ́lọ́run. Àdúrà á gbà.
Fàdúrà lẹ̀, fàdúrà lẹ̀, mo ti gbọ́ òdò sọ.
Ẹ ṣé èpè ló máa ṣẹ́ ni?
Ah, jẹ́ kí n ṣe pé o bóyá ó máa help mi o.
Oya, má ronú, wá padà síṣẹ́. Ṣùgbọ́n
Kò sí wàhálà, kò sí wàhálà. Ṣé bó ti sọ nǹkan tó fẹ́ sọ? No problem, no problem, mo ṣe.
má ro.
Just calm down. Calm down now. Take a chill pill. Calm down. You cannot do anything to us.
Shewa, don't tell me to calm down.
Only ordinary wig now.
Hey, mo pray kó má jẹ́ wig mi lówó o.
Just calm down.
Hey, hey, hey.
Chill now. Just calm down.
Wig yóò lè gbà wá méjèèjì. Is that my wig you have on? I hope and I pray that is not my wig you have on.
Calm down.
Because if that is what I think it is, then this proof is about to be put out.
Farabalẹ̀ náà, take a chill pill. Ah ah, mo kàn sáré ya ni.
Oh, ó kò sáré ya ni. Oh, wàá béèrè permission kó tó ya.
Ìwọ náà mọ̀ pé tí n bá sọ fún ẹ, ò ní fún mi náà.
Then ó jí. Yeah, you stole it.
I won't take that. Don't call me a thief.
That is who you are, Bisola. A thief.
Hey, no one is a thief. You guys don't. It's just an ordinary wig now. You cannot pull out.
Oh, see, call me that one more time, and I promise you won't even live to regret it.
Oh, she threatened my life. You are now threatening my own life.
It's not just a threat. Ah, if there's a way I can get rid of you, I will gladly do that.
Now look at me, Bisola. I, Bisola, will be the end of you.
Ah, see, èmi ni mo máa rẹ́yìn.
Ah ah. Ah ah. Hey. Nígbà tí wọ́n sọ pé Jésù sun ẹkún. Torí ẹ̀yin méjèèjì gangan ló ṣe sunkún.
Auntie Shola, ṣé wà okay?
Kí lẹ̀ ń wo around fún? Kí ló ṣe yín? Ẹ̀yin gangan ló ń bá wí. Ṣé wà okay?
Ṣé wà okay?
So èmi lẹ̀yin méjèèjì ń bá wí.
Ṣé wà okay?
Àǹtí Ṣọlá, ẹ dúró ná. Tẹ bá mind business yín nínú ilé yìí, kí ló máa ṣẹlẹ̀ sí yín náà?
Eh?
Ẹ jọ̀ọ́.
Tẹ bá jókòó jẹ́jẹ́ ara yín, tẹ́ ẹ̀ dá sí anybody, tá a dá sí yín, ṣé máa kú.
Àǹtí Ṣọlá, ṣé ẹ máa kú?
Ṣé máa kú.
Ẹ̀yin ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Nonsense.
Eh, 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 eh. Where do you think you are going with my wig? No, where do you think you are going with my wig? Now, let me warn you. Jẹ́ kí ẹnì jẹ́ last time tí o máa kó ẹsẹ̀ òsì méjèèjì yẹn wọnú yàrá mi.
Bàbá Bèjì. Bàbá Bèjì. Bàbá Bèjì. Ìwọ mo faṣọ mọ́ látàrọ dẹ̀ ṣe bíi pé o mọ nǹkan tí mò ń ṣe.
Okay.
Ló ṣẹlẹ̀?
Not just call me Fadeke o. Don't try it. Má pretend now.
Kí ló ṣẹlẹ̀?
You know everything I'm going through in this house and you act like there's nothing wrong. Kódà now. Ṣé bá jọ bí, ṣé bí wọ́n ló fún mi lóyún? Ṣé bá jọ bí wọn ni? So why tó ṣe jẹ́ pé mi nìkan mò ń dá ọmọ ìtọ́? Kò easy fún mi now. I'm struggling with these kids.
Òun struggle pẹ̀lú àwọn kids ẹ?
Yes, pẹ̀lú àwọn kids wa, not me.
Ẹ jọ, kí ni iṣẹ́ ẹ̀ nulẹ̀? Yes, iṣẹ́ wo ni mo gbélé ẹ lọ́wọ́ tó máa jẹ́ pé àwọn ọmọ tó bí ló máa jẹ́ problem fún ẹ? Yes, tèmi bá tiẹ̀ complain, ó wà reasonable because èmi ló máa lọ ṣiṣẹ́ níta tí màá tún pa wá sílé. I provide for you guys. Màá wà lé àwọn yóò ní jẹ́ ń gbádùn. Okay, kí n tún sùn lálẹ́ báyìí. Just look at what you're doing. Does it make sense to you? Yes, does it make sense to you?
So tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa ń wà lé yẹn, orí pé wàhálà wà ní. Ó wá fìtà ṣe escape route. Wàá padà wá lóra fẹ́sùn lálẹ́, ah, there's no peace for the wicked.
Oh, really?
O ò lè nísinmi, kì í ṣe pé.
Fadékẹ́, ọmọbìnrin ló bí. Yes, you give birth to two girls. Yes, wọ́n pọ́kùnrin nísìn, máa sọ wípé oh, ìjọba àwọn ọmọkùnrin o, òun ló fún ẹ ní problem.
I knew you were going there. Mo mọ̀ kó máa sọ̀rọ̀ ọkùnrin. Jọ, ṣé mi ni mo fúnra mi lóyún ni? Kì í ṣe nǹkan tó bá pọ̀ sí mi lára ni máa pọ̀ síta ni. Science ti prove ẹ̀ fún wa, ti mọ̀ ọ́n sí pé nǹkan tọkùnrin bá fún obìnrin, because obìnrin ó ti ní nǹkan tá a máa gbélẹ̀. Nítẹ̀yìn bá gbélẹ̀ lé lórí ló máa determine bóyá female ni o àbí male ni sex yẹn máa jẹ́.
Oh, really?
Yes.
Really?
Science has proven that, so I know that already. So o lè fi yẹn tú mi jẹ.
The way tó ṣe
So you're acting like I'm the one who is going to determine if we are going to have a girl or a boy. Why? How? For what?
Ṣé bó ṣe ń pariwo? Ṣé wọn pẹ́lẹ̀ tíṣú?
Ó frustrate me ni.
Ah, yes, ìwà ẹ̀ ọmọ yẹn jọ.
I'm stressed.
Òwú ìyá gbọ́ lọmọ rùn. Yes.
Eh?
Òwú ìyá gbọ́ lọmọ rùn. Yes. Ìwà ẹ̀ náà mú.
Ìwà mi náà mú wọn mú tiẹ̀ mọ́.
Bàbá lè fẹ́ sùn. You are disturbing me.
Wọn ò mú tiẹ̀ mọ́. Àwọn ọmọ yẹn rànjú. Ṣé bóyá rànjú kan náà máa Wọn bí ẹ̀dá.
Mo máa lọ guest room fún ẹ because mi ò bí mi àti màá.
Máa bẹ́ẹ̀ bí ẹ̀ náà.
Fadékẹ́.
Wọn bí ẹ̀dá àjọ wà ní.
Fadékẹ́.
Wakanda for life. Àjọ wà.
Fadékẹ́, ṣe mọ̀ pé ó tóbi jù mí lọ.
Àjọ wà ní.
Fadékẹ́.
Wọn bí ẹ̀dá.
Fadékẹ́, Fadékẹ́.
Àjọ wà pọ̀. Máa fún ẹ lọ́rùn.
Fadékẹ́.
Wọn ká máa jábẹ́ nìyí o.
Ọ̀gá yín kọ́?
Wọn ò sílé, ṣé kò sí?
Ṣé nǹkan tó wà yín ṣe fún mi dà?
Kí ló ṣe?
Ṣé mo pé aṣọ tí mo gbé wá sí ìgbà tí mo ní mo fẹ́ lọ fi lọ sí event? Ṣé mo kọ́ ti ṣe event yẹn, mi rẹ̀ ráṣọ yẹn gbé, mi ráṣọ yẹn wọ̀ lọ.
Ẹ má bínú, ẹ má bínú, kò
Nǹkan tí màá fi ojú wọn rí. Ah! Nǹkan tí màá fi ojú wọn rí.
Kò lè tó bẹ́ẹ̀ yẹn.
Sọjá, kí ló yẹ fojú mi rí náà sọ fún mi? O dé ṣọ́ọ̀bù mi, ó bá mi, ó dẹ̀ hálẹ̀ máa ọmọ mi. Ó dẹ̀ gbá machine lórí, yóò fẹ́ kí machine ṣiṣẹ́ mọ́ ni, máa fojú wọn rí, ojú máa fojú wọn rí, kí ló yẹ fojú mi rí?
Aláìbẹ̀rẹ̀ Afọlá ẹ̀ mọ̀.
Jọ jẹ́ kí n mọ̀ ẹ́.
Tẹ bá mọ̀ mi, ẹ̀ ní tó ṣọ́ọ̀bù yìí mọ́ rárá.
Ọkọ gan jẹ́ kí n mọ̀ ẹ́. Mike Tyson jẹ́ kí n mọ̀ ẹ́.
Bẹ̀rẹ̀ Afọlá, ṣé mọ̀ pé aṣọ tí mo gbé wá fún yín lọ́jọ́ kìíní ẹ̀wọ̀n kan ti ṣe patí yẹn?
Ẹ̀hẹ́n, kí ló wá ṣẹlẹ̀?
Ṣé mọ̀ pé mi ò ráyè wọ aṣọ yẹn lọ sí event yẹn?
O ò lè wọ lọ tẹ́lẹ̀. O ò lè wọ aṣọ yẹn lọ patí yẹn láyé.
Ìdí?
Ìdí wo ló ń sọ? Kí ló mì? Ó tí bá ṣe ni kò sọ fún mi, kí ni mo ṣe gangan ni kò sọ fún mi, ó dẹ̀ halẹ̀ mọ́ mi ń bí. Irú ẹ̀ ló ń wọṣọ lọ patí. Second tó máa padà wá síbí, mo sọ fún ẹ, òun change style bẹ́ẹ̀ ni pé wọ́n ló fẹ́ ṣe wedding. Ìwọ ọlọ́mú style nínò. Ó gbèwé tìrì dépò táyẹ̀ máa rí kẹ̀kẹ̀kẹ̀ bíi ti nínò ó nìyẹn. Àwọn tó jẹ́ jẹ́lẹ́fù yín, àrẹ̀jẹ́ wà ń bẹ̀, Ṣẹ́gun Ògúngbè wà ń bẹ̀, Ògbólúkẹ́ wà ń bẹ̀, Kúnlé Àfọ́dù wà ń bẹ̀, ó mú style wọn kọ́ lò òmú tì nínò. Ó wá sáà ọdún káàkiri. Orí ẹ̀ yìí.
Mélòó lọ́dún fi ga jù mí lọ?
Ọwọ́ sáà ọdún kiri, ó wá ti nínú kiri. Bọ́lẹ̀ ní iṣẹ́ tó wà nínú aṣọ nínú yìí, iṣẹ́ yìí wà pa o, standard láṣọ yìí o. Kó má lọ jẹ́ pé Amẹ́ríkà òun ni wọ́n ti ṣiṣẹ́ yìí sí, òní style yẹn gangan ni o fẹ́. Wọ́n lè jẹ́ kó mọ̀ pé style yìí ó máa pẹ́ o. Ó dẹ̀ máa dilé wa, mo sọ fún ẹ ńgbà yẹn. Ó dẹ̀ ní kò sí problem tó fẹ́ náà nìyẹn, ó ṣe máa gbà lọ́la ni. Ó ṣe máa gbà lọ́la ni.
Ẹ má ṣí ṣọ́ọ̀bù yìí lọ́la.
Kò sí wàhálà, mo máa ṣí.
Wàláì, tẹ bá ṣí ṣọ́ọ̀bù yìí ní ọ̀la. Tẹ bá ṣí ṣọ́ọ̀bù yìí ní ọ̀la, nǹkan tó ju yín máa rí.
Tí o bá ṣe nǹkan kan ní ọ̀la, tó o bá ṣe nǹkan kan lọ́la, gbogbo height ẹ tó kù tó yẹ kó fi ga, Ọlọ́run á dì mú. Ọlọ́run á dì mú orí ẹ̀ pé.
Ẹ wo, ẹ máa rí ìran wò lọ́la.
Ó máa híhan wò. Ìwọ fún ẹ, ó máa híhan wò. Onírájú wèrè, ó tún tọ́ ọ bá kò. Ọwọ́ tó yẹ kó nà jáde kó fi kún height ẹ̀, ó tún tọ́ bá kò. Ó wá sọ fẹ́mi pé máa ríran wò ń bí lọ́la. Sábà bí ẹ̀dá máa bọ̀. Lórí burúkú lọ máa ṣọwọ́ mú sáìsì, ó mú sáìsì. Kí ni ráyè kẹ́yìn sọ fún un? Ó ní pé ọ̀nà pọ̀lọ́ ò lè dúró, ò lè mójútó ṣọ́ọ̀bù.
Mo ń mójú.
Change iṣẹ́ kíkọ́ ẹ̀ lọ máa tẹ̀jà. Máa tẹ̀jà o. Mo ti gbọ́, mo ti wà lá.
Rárá sà.
Wá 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 wá, aṣọ tí lè gbà kọ́ tó wà ní.
How much did they call this cookie? Gbogbo ọ̀nà ṣáà máa fẹ́ náwó lé. Ah. Hi darling, bó ni?
Daddy.
Yeah, call your sister soon. Yeah.
Kí ló dé? Ṣé kò sí wàhálà?
Ṣé nígbà tí ó sì wà lánàá lé? Yes. Is there a time there's no problem in this house? I wonder.
Daddy.
Put you down. That's fair.
Daddy, what have you done again?
You had better direct that question to your sisters.
What have you two done again?
Why not ask your sister?
I think you are in the best position to answer that question.
Jọ̀wọ́ mi, kí ló ṣe Rótìmí? Kí ló ṣẹlẹ̀ gan?
Ṣe báwọn ló dúró síwájú ẹ?
Kí lẹ tún ṣe báyìí lọ́tẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Bisola, when will you ever admit your wrongs?
Why should I, when I am never wrong?
Oh.
At least not when you are involved.
Ah ah.
I promise you, one day I will teach you a lesson.
Ṣé níwájú mi lẹ ti ṣe àdàrà tẹ̀ ṣe? Mo pè yín dúró kẹ́ ẹ dúró síwájú mi kẹ́ ẹ sọ nǹkan tẹ́ ẹ ṣe ní school. At the end of the day, you both ẹ ṣe bára yín jiyàn wọ́n bí síwájú mi. Ẹ́
Kí ló ṣe school?
Ṣé mo yàn tó pè mí láti school lady? Do you know who called me from your school? Professor Alao.
Yé!
Yes, Professor Alao. Yes, he called me. And ọmọ kan tó sọ fún mi, he said if not for my influence, are you stupid? Are you stupid? He said if not for my influence, that both of them would have faced the school disciplinary committee. Yes.
Kí ló ń ṣe yín báyìí? Kí lè tún lọ ṣe? Kí lè ṣe? What happened?
Talk to them.
Guess what, Mom? Your daughter has been going around school spreading rumors about me. She even said my admission was fake and I'm not a real student. So I publicly gave her the beating of her life.
Eh? You beat your sister in school?
Ẹ lọ jà school.
Bísọ́lá ọ̀nà àbúrò ẹ. Bísọ́lá ọ̀nà kejì ẹ. In school? I didn't teach you to do that. Níbo lẹ ti rá ṣàkàṣà? So then why are you spreading rumors about your sister?
Mommy, I don't know what she's talking about. But if it's true that there's such rumor, it's because she does not even behave like a real student. She's never in class.
Wow. Coming from somebody that has been rolling with the bad gang in school. Mom, Dad, your daughter almost faced disciplinary committee last semester.
You took money from me to keep quiet.
Yay.
Eh? So you have started paying each other to keep secrets. Bisola, you took money from your sister to keep secrets. From us.
Fadékẹ́, ṣé o gbọ́ nǹkan tó ọmọ ẹ̀ sọ ń sìn?
Ṣé bá àjọgbọ́n ni?
O gbọ́ nǹkan tó sọ?
Àjọgbọ́n ni.
She just confirmed that Bisola indulges in exam malpractice.
No, Daddy.
Is that not true?
I had no choice. Eh? It was a difficult course and I didn't want to fail.
Will you shut your gaps?
So you decided to gbégún.
Ògbégún!
Ògbégún!
Ọmọ ẹ gbégún! Do you know that is tantamount to robbery? Yes, ẹ̀ṣẹ̀ tó ní punishment ni. It's a jailable offense. Exam malpractice is a jailable offense.
Ní sùúrù Rotimi, òyìnbó burúkú ló fi ń qualify kí ló ọmọ exam malpractice ló tantamount to robbery. Ah, sójà lè ní.
It's not tantamount to robbery.
Tantamount to robbery. Kí ló dé o ti classification yẹn pọ̀, kí ló ṣẹlẹ̀? Òyìnbó yẹn ti pọ̀ jù náà, kí ló ṣẹlẹ̀?
Sórí bó ṣe ń sọ̀rọ̀.
O gbé malpractice lọ sí armed robbery, ọlọ́mọ máa já arógun ìbọn.
It's okay. O ti ń defend her.
No, I'm not defending them. All I'm saying is.
Stylishly, you are defending your daughters. You are.
Kí ni mo
Àtàbá ní ká wò sọ́tún, ká wò sósì, ìfún iná jájẹ o.
Ìfún tèmi. Ẹ ọ̀rá tiẹ̀ náà bù sára, àbẹ́ ẹ̀ máa gbọ́rọ̀. Ṣé mi nìkan mo dán ọmọ bí ni? Any little thing bàbá dẹ̀ ti máa ṣe wàá máa blame mi, wàá máa shift blame. Ẹni tó máa dàrọ̀ lé lórí ló máa wá kiri. Kí ló ṣẹlẹ̀? I'm doing my best. Orí òkè mélòó mo tún fẹ́ lọ lórí àwọn ọmọ yìí? Kí ni mo tún fẹ́ ṣe?
Lọ sórí òkè, teach these children the way they should be taught, the way and manner.
Okay, you can teach them.
The way wọ́n bó ṣe bá mi sọ̀rọ̀ lójú wọn, Fadékẹ́.
Ṣé kí n fògùn sẹ́nu báyìí sọ̀rọ̀ ni àbí kí n lọ fi napkin sẹ́nu báyìí sọ̀rọ̀? Why don't you just man up to the lifestyle your children are living? Man up to it and stop being a coward. Deal with it, yes. Àjọ bí wọn ni. Àjọ máa deal pẹ̀lú ẹ̀ ní. Ṣé mi nìkan mo dá wọn bí ni? Ṣé mi mo fúnra mi lóyún ni?
If I'm a coward, then you're a leopard.
Eh?
Yes, you're a leopard. That's what you are. Yes. And I will show you.
Rotimi.
Yes, I will show you the stuff I'm made of. My display characteristics. Coward for you. My display for you. Yes. Every single time. Ṣé ojú àwọn ọmọ ilé ẹ̀kọ́ máa bá mi sọ̀rọ̀ yìí? At the end of the day, wọ́n ṣe ní.
Oh, nìkan ṣe.
Look at you.
It's very obvious. Tó bá ti kówó lẹ̀ báyìí, ó ti kó gbogbo ayé lẹ̀ nìyẹn. Ìwọ nìkan lọkùnrin nílé ayé yìí tó ń kówó school lẹ̀, tó ń tọ́jú àwọn ọmọ. Má nà àwọn ọmọ mi o. Má nà àwọn ọmọ mi o.
Bóyá ń pariwo.
Kò sẹ́ni tó máa mọ̀ pé ó lọ school. You always behave like a tout.
Èmi.
Bóyá Bí tout ló ṣe máa ń ṣe.
Me like a tout? Okay. Then let's get it down. Let the show begin. I will show you that I'm a tout. Ẹ̀yin ọmọ sọ tó kókó tó kókó bàbá yìí. Get out! Get out! Get out! What? Yes, Mr. Tout.
Your wig. Are you people happy? You guys ruined the evening. Are you too happy? Every time you guys just be fighting. Can't you do without not fighting for once? Every time you guys' problem is mom and dad's problem. They're always fighting just because of you two.
Hey, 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 hey. It's either you keep that dirty mouth of your shut or leave this place.
I better leave.
Vamoose.
See your sister. See your sister. Birds of the same feather.
Ẹ̀yin méjì, mo fẹ́ bi yín question kan. Báwo lẹ̀yin méjèèjì ṣe manage láti gbénú ìyá yín tẹ́ẹ̀dẹ̀ pa wọ́n?
Answer.
Arike.
Yes?
You have a call.
Ṣẹlẹ̀ gan.
What happened?
Mo kílé tí màá ní ìfẹ́ fi mi lọ́rùn sílẹ̀.
Man, let me guess. Engineer Rotimi àbí? Ó mọ nǹkan tó fẹ́, ó dẹ̀ fẹ́ bá a lọ.
Èmi náà dẹ̀ mọ nǹkan tí mo fẹ́, mo dẹ̀ máa bá a lọ. Ah, ṣé dandan ni? Kí ló ń pa ẹ́ lẹ́rìn?
Ọ̀rẹ́ ló ń pa mí lẹ́rìn. Àríkẹ́, wo golden opportunity tó fẹ́ lose. Ha!
Just sọ fún mi, what is golden about this opportunity? Mo ní mi lè ní kọ̀kọ́ ṣe pẹ̀lú married man, ṣé dandan ni? Besides, mo lẹ́ni tí mò ń fẹ́ and I can never cheat on him.
Fọlárin tí o ti rí nǹkan jẹ yẹn ló ń pọ́nlé. Bọ̀bọ̀ tó yẹ pé tó nǹkan bá rí nǹkan lọ́wọ́ ẹ̀, ó máa yára mọ́.
Wùmí, Wùmí.
Wùmí wo ló ń pè? Ó dẹ̀ ń pe Wùmí, ò pè Wùmí. Ṣé òun èèyàn tí ẹnjìnìá Rótìmí jẹ́ ni? Èèyàn tó yẹ pé gbajúmọ̀ ni wọ́n nínú ìlú yìí, wọ́n lè mú ẹ kúrò nínú ìṣẹ́ àtìyà títí ayérayé.
Jenny sọ̀rọ̀, Engineer Rotimi is married.
Yes.
Wọ́n dẹ̀ láwọn ọmọ, sókí tún ni. Ṣé àwọn ló wà ní orí dọ́là ni?
Àwọn kọ́ bọ̀, mo fẹ́ kó mọ̀ pé gbajúgbajà ni wọ́n. Tó bá máa ka olówó ọlọ́rọ̀ nínú ìlú yìí, tó bá fi máa ka 1, 2, 3, 4, àwọn ni wọ́n máa pè wọ́n next.
Thank you, but I pass. Mi ní ṣe.
Àríkẹ́ ọ̀rẹ́ mi, máa calm down. Wọ́n tiẹ̀ wojú mi wo, a lè máa bára wa rìn ká má bára wa sùn tán. Sórí Fọlárìn tó ń pọ́nlé yẹn, wà láìtàláì, tó bá rí obìnrin ready made tó wà lọ́wọ́ ẹ̀, tẹ́ pé kò ń ṣàwọn tó yẹ pé "My baby, I need this, my baby, I need that," wà láì kò ní kò tiẹ̀ ní ronú pé Àríkẹ́ nǹkan wà mí kan, kò ní ronú ẹlẹ́ẹ̀mejì tó fi máa lọ bọ̀.
Fọlárin ti tèmi. I don't think you can do it.
I swear, you won't think twice.
Fọlárin. Oh, Ọlọ́run, ah, kí ló ṣẹlẹ̀?
Pick call yìí.
Wo ọ̀gá fi mí sílẹ̀. Mo máa pa fóònù sí.
Bóyá kò send nọ́mbà wọn sí mi kí n bá ẹ text wọn pé maybe you are busy or something.
Ah, welcome to my house, Tara.
Omi ìpè mi ò gbé.
Kí ló mean pé ṣé bí ni mo ń gbé? This is my father's house.
You mean this is where you sleep and wake up every day?
Ah, Tara, where else am I supposed to sleep?
Ah, ẹ gbà mí. So this is the luxury life some people are enjoying. Tó yẹ pé irú àwa yìí, ààrùn oúnjẹ mẹ́ta jẹ lójúmọ́.
Come on, Tara. Eh, that is why we are here. Má worry. Mo ti sọ pé mo máa fún ẹ ní food stuff now.
O ṣé ọ̀rẹ́ mi, I really appreciate.
O ò need láti dúpẹ́ lọ́wọ́ mi. What are friends for? You know what? Wait for me. Jẹ́ kí n lọ tètè bẹ́ẹ̀ get ẹ̀. Okay, that.
Thank you.
Wait for me. Okay.
Tara. Hi, Bisola. Okay, let me guess. You came with that outcast you call your friend.
And last I checked, you made her the outcast by spreading ridiculous rumors about her.
Ṣé ìwọ wà ní ọ̀rẹ́ gidi tó dúró tì?
You feel nǹkan tó mean nìyẹn, àbí?
Let me tell you, you will regret this.
You say that because?
I know she will betray you. She will just use you and dump you. Ó kàn take advantage ẹni torí ó mọ̀ pé ọmọ òrukàn ni ẹ́.
I am curious. And why do you see the need to badmouth your own sister? That's your twin, for goodness sake.
Tell me something I don't know.
You two are supposed to be so close. You two are supposed to share a bond that nobody can ever break.
Hey! Enough of the sermon. I don't need it. Just so you know, this doesn't make us friends. Torí ọ̀rẹ́ ọ̀tá mi, ọ̀tá mi ni.
Ọ̀tá ẹ̀?
Yeah.
You refer to your own sister as your enemy.
Mm-hmm.
That is extreme, Bisola.
That is extreme, Temala. That's how it sounds.
I hope I didn't keep you waiting.
Thank you.
Ah, so this is it.
This is too much.
Wow. Not much, so manage it.
I really appreciate it. Thank you.
You're welcome.
Bisola, can I ask you a question?
Sure.
Do you love your sister?
Oh, sure, my cousin. Of course I do.
I'm talking about your twin sister, Bisola.
I doubt that.
She is your sister, and that cannot be changed.
Tara, see, you are more of a sister to me than that girl.
Bisola, you know blood is thicker than water, right?
Sometimes, family has nothing to do with blood.
I don't like that you and your sister don't get along.
See, our parents are going to like it. Kò dẹ̀ sí nǹkan anybody rí ṣe sí.
Bisola, o ní láti ṣe nǹkan sọ́rọ̀ tí mo sọ. You need to do something about it.
We don't like each other. And that's that about that. That's on period. Tara, I can come along. My parents will soon be back. Let's go.
Thank you.
You're welcome.
All right.
Okay. Sorry, mo mọ̀ pé ọmọ dáadáa ni. Yes, mo dẹ̀ mọ̀ pé o kì í ṣàròbó. You're mature enough to decide what you want. Yes, mo mọ̀ pé o ṣì máa padà wá because Ọlọ́run ló kí ọ̀run mọ̀ wípé intentions mi fún ẹ is for good. Yeah.
What exactly do you want from me?
I want a son.
A son. Ah, òun yẹn máa le díẹ̀ o.
Ah, kí ló dé?
Tí bá fún yín lọ́mọkùnrin tán, kí lẹ fẹ́ fèmí ṣe? Ẹ kàn máa dump mi síbẹ̀, máa gbọmọ lọ́wọ́ mi.
Sorry, ara nǹkan tí mò ń sọ nìyẹn, bóyá o tí really understand mi dáadáa. So get me. Kò possible kí n kàn sọ pé kò bímọ fún mi kí n má lè tọ́jú ẹ̀. Ṣé you understand? Kó kọ́ jẹ́ pọ́mọ yẹn nìkan náà máa tọ́jú láì ṣe pé òun run baby factory. Tó bá bí ọmọkùnrin fún mi, you understand? I will take care of you and I will take care of the son adequately. Read my lips. Adequately. You understand? Okay. Let me just give you this shocker. Once tó bá ti bí ọmọ mi báyìí, you understand? My son. You know?
Our son.
Yeah, immediately our son. Yeah, immediately my deposit 10 million naira sínú account.
Tí bá ti bí ọmọkùnrin fún yín, ẹ máa deposit ₦10 million sí account mi.
Yes. Straight.
Engineer, stop jọ̀ọ́. Ṣé kìí ṣe pé
Ah, what is wrong with you? Ṣé 10 million naira wá jẹ́ nǹkan kan ni? Is 10 million naira too much for the mother of my child? Oh, now, yeah. Mo kàn sọ fún ẹ pé ìyẹn is just to start with. And kò ń ṣe 10 million naira nìkan ni. Yes, because bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ah, ọmọkùnrin ó jẹ mí lógún gan. I will not play with my child. Mi ò dẹ̀ lè fẹ́ raise male child mi ní society wa yìí tí ó wà too healthy. You understand? Immediately tó bá ti bí máa ti fún 10 million yẹn, I'm gonna fly both of you to the UK and I relocate.
Engineer, wẹ́ stop àwọn eré tẹ̀ ń bá mi ṣe. Tí bá ti bí ọmọkùnrin fún yín, ẹ̀mí Rotimi Kọ́láwọlé Junior.
That's it.
Ẹ máa deposit ₦10 million sínú account mi.
Yeah.
Ẹ dẹ̀ máa relocate wa lọ sí UK.
Definitely. Definitely.
Yes, ilé láti jọ.
Definitely. Ìyẹn ṣe orí eléyìí tí mo ṣe sọ yìí, it's just on the surface o. Peripheral ni o, just on the surface, kò ń ṣe nǹkan gangan tí mo fẹ́ ṣe nìyẹn. I will take care of you. I will take care of my child.
Mo àwọn ọmọkùnrin ló máa ń bí jù lè wà gan.
Ah, mo ti wọ́n ti yẹ àwọn ọmọ tí mo ní sílé yẹn, àwọn méjì, especially àwọn méjì tó wà nílé. Èyí kẹta wọn, school yà àti ẹ̀rín yẹn, school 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 ni. Àwọn méjì tó wà nílé yẹn, they're always problematic.
Àwọn ọmọ yín yẹn ṣá.
Always problematic.
Mo tẹ̀tẹ̀ rí wọn.
Ó ti yí ẹ. So àrólé mi tó fẹ́ bí yìí, lágbára Ọlọ́run, abiláyọ̀ àtàlàáfíà. Gbogbo nǹkan tó yẹ kémi ṣe gẹ́gẹ́ bí bàbá kí n fi tọ́jú ìyàwó tèmi tó jẹ́ wọ àti ọmọ tèmi, gbogbo ẹni máa ṣe.
Engineer, ṣe ṣọwọ́ ṣá.
Mo ní máa ṣe ju bó o ṣe rò lọ. So èmi mọ̀ pé tí wọ́n bá fún mi lọ́mọkùnrin, ayọ̀ mi ti kún, inú mi dẹ̀ máa dùn lọ títí láé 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 láé.
Engineer, ẹ má worry. Ṣé ọmọkùnrin máa fún yín, máa tún fún yín ní ìbejì gan. Ah, ṣé mi sọ fún yín pé ìbejì pọ̀ lè wà nù? Mi sọ yẹn fún yín.
Ẹni méjì tó pọ̀ lẹ́yìn.
Ẹ gan.
Ah, mo sọ bẹ́ẹ̀, èmi ò rìnrìn orí burúkú, ẹni méjì.
Gan. Àmọ́ sí mi ìbejì ni wọ́n náà. Àti dájú ṣé mo sọ Yes now.
Really? Wonderful, wonderful, wonderful. Bóyá ìwọ ló máa break chain yẹn, bẹ́ẹ̀ ta ló máa bí ọkùnrin mẹ́ta?
Oh, possible.
I love you, baby.
I love you too.
Bọ́rọ̀ ṣe wá rí yìí sìn, ṣe ká wọnúlé, ká lọ yí nǹkan mọ́ra, ká po nǹkan mọ́ra, ká kí gbogbo ẹ̀ jàn wọlé, kò yẹ.
Ẹ má kánjú, ṣẹ́rí kì í ṣe nísìnyí tí bá ti ovulate mo máa pè yín so that tá bá ṣe ń fi sí ó máa dùn yín straight.
A máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sẹ́ ẹ̀, àti kọ́lé àti ra nǹkan sílé, ṣé a lè wọnúlé wa bó ṣe wù wá ni? Kò yẹ kó dìgbà tó dùn bá ń rọ̀ kó tán lè sọ pé àṣà mi máa sá wọnúlé wa. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí i.
Mo engineer kò ní dákẹ́ balẹ̀ yẹn náà jẹ́ náà. Ẹ má worry, má ti kọ́kọ́rọ́ ẹ̀, má dẹ̀ fún yín.
Máa gba kọ́kọ́rọ́. Ok, so tí ẹ̀rí lè ti omúnú mi dùn táyọ̀ mi kún yìí. First of all, let's say this calls for celebration. Let's go have lunch. Then from there, my change wardrobe. Yes, I got to run one or two coats.
Màdámù, màdámù, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, màdámù, ẹ máa bọ̀. Màdámù, ẹ má bínú o, ẹ má bínú o. Ah, kó lè dá náà ni mò ń ṣe káàkiri, bí gbogbo ẹ̀ náà sì lè dá náà ni. Ah, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ ìbejì náà ni, bí ìfẹ́ ó ṣe wọ̀ wọ́n láàárín tó ń nífẹ̀ẹ́ ra wọn pẹ́kípẹ́kí. Mọ̀dámù, ẹ jẹun ọmọ. Ọ̀nà bọ́n ṣe nífẹ̀ẹ́ ara wọn pẹ́kípẹ́kí tífẹ̀ẹ́ ó mọ̀ ṣe láàárín àwọn méjèèjì, ọ̀rọ̀ náà mú wá. Mọ́ làjú o, mọ́ làjú o, èèwọ̀ nù. Sáà mọ́ làjú, mò ń bọ̀. Mọ́mí, a lọ surprise wa yìí, àwa la ṣe surprise pàṣẹ lọ́dọ̀. Surprise náà wà lẹ́nu sọ́hùn náà.
Mọ́ làjú, mọ́ làjú o, wọ́n forí gbá gan lọ.
Where are we going?
Mọ́ làjú.
Má lajú o.
Ẹ̀yin méjèèjì, do not open your eyes until I say so.
Mommy.
Understood?
Mommy, ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ẹ máa mọ ohun tó ń ṣẹlẹ̀.
Okay.
Surprise!
Mommy, where is the surprise?
Ibi tẹ́ wà yẹn náà ni surprise yẹn. Ṣé ìrìnà yín bẹ̀ ìgòyà yín lẹ́nu pẹ̀jọ wà ní yàrá kan náà ni locked up together.
Mom, this is not going to work. Ẹ rọra ṣílẹ̀kùn sí i and let me out.
Ẹ wo, you both will remain locked up in that room until you guys learn to find peace with each other.
Mommy.
Yes.
This is not going to work. Just open this door and let me out.
Ẹ wo, you guys should better learn how to live in peace and harmony with each other. Àìjẹ́ bẹ́ẹ̀, kò sí tó máa bọ́ta nù yàrá yẹn nìyẹn.
Mọ́mí, ẹ ṣílẹ̀kùn, èmi máa jálẹ̀kùn yìí o.
Gbìyànjú ẹ̀ wò, ṣé bẹ́ẹ̀ náà ló lágbára tó ní? Kí ló dé? Ṣé ẹ fẹ́ ṣàánú mi ni? Ẹ fẹ́ fún mi sí ni?
Kí ló ẹ̀wọ̀ wo ló wà ní kẹ́yìn ọmọ ìyá méjì tẹ̀ nífẹ̀ẹ́ ara yín, ìbejì tẹ́jọ́ gba ibi kan náà lẹ́jọ́ gbà wáyé? Kí ló ṣẹlẹ̀?
I'll break it down. Open this door.
Wọ́n ò nífẹ̀ẹ́ ara wọn lẹ́mọ̀ wọ́n tí.
You are stupid, You are mad, abi?
Are you okay?
I will slap you.
Please open this door. I can't be stuck with this idiot.
I'd rather die than stay in this room with you.
Now leave. Leave, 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 leave.
Are you?
Please, I don't want this.
See. Mommy, this is not funny.
Yeah, Rose?
Arike.
Tani?
Arike.
Arike. Arike, Arike, how are you? Sure, Pa.
Oh, okay.
Yeah, just have your seat. Ṣé mo ṣe bọ̀ ẹ o miss way?
No. Not straightforward.
Description is just you're fine. You look good.
Thank you, Shigan.
Ẹ wọ́n pé ẹ̀rín ẹ̀ sìn to one nicer. It's what I love to see. That's my phone.
Okay.
In case to ring, just ignore. And just get into the bathroom and freshen up, then come back.
All right, Mr.
All right. Feel at home. It's all right.
You know what? I think Mom is right. We should talk. Mo kàn ní question kan ṣoṣo tí mo fẹ́ bi ẹ́. Why are you always jealous of me?
Me? Jealous of you?
Ever since we were young, gbogbo nǹkan tí n bá fẹ́ báyìí ni wọn náà máa ń fẹ́. Even if you got something better than me.
Well, that's ironic coming from you. Because the last time I checked, ìwọ ló mú Christmas dress mi tó soak ẹ̀ sínú omi during Christmas Eve.
And you were the one who set me up with that money. Nítorí o fẹ́ kó pè mí lólè.
Please remind me who added excess pepper to the lunch I took to school. Àti ẹ̀ tí pé 7 gbà yẹn. Bísọ́lá. Àti kékeré ló ti ya ìkà.
Let me also remind you. Ìgbà tí mo sick, I was terribly sick. You were the one who hid my drug. Ṣé o mọ reason? Nítorí o fẹ́ kí n kú.
Yeah. 'Cause gbogbo bí mọ́mí àti dáàdì ṣe ń kẹ́ ẹ lójú, kẹ́ ẹ nímú, ó ti sún èmi. I just needed you to be gone.
And guess who is still here? Alive and strong. Me.
Yeah. Inú mi dùn pé o kú. I actually want you to live to witness the successful woman I will grow up to become.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, rán mi létí. Ní last semester, how many carryovers ló ní? Four? Five?
Well, good grades doesn't measure success.
But bad grades definitely measure failure. Desola, you are a failure. You slapped me.
Yes. And I will slap you over and over again. Bisola, you think you are better than me. You think you have a bright future and I don't. You think you are everything that I'm not. Well, I hate you, Bisola. I hate you right from the time you were coming first in class and I had to compete with the dull students. You rubbed it all over my face. And Mom and Dad were not helping either. Mom and Dad punished me while they kept pampering you. Mom wants this war to end, right? Then one of us has to die.
Yeah! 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 Desola! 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 Desola!
Ah ah, dáadáa náà pọ̀ ní fíìmù yìí. Kí ló
Ṣẹlẹ̀?
Mọ́mí dà, mọ́mí dà.
Ah, kí ló ṣe mọ́mì dà?
Àwọn ẹni wọ́n ti para wọn sínú ilé. Wọ́n ti para wọn, ẹ wá wọlé, ẹ wá lọ wò wọ́n. Wọ́n ti àwọn ìbejì.
Ọmọ èwo? Ọmọ ìbejì. Ah. Eh? Olúmọkò, ọmọ líle, alágbára ọmọ sàtìpá, oṣù ìṣó, alágbára ọmọ líle, Olúmọkò, Olúmọkò one, ọmọ líle, mo gbé fún yín o, ẹkùn ọkọ òkè, màmá o, ó gbé màálù mi tiwọ́tiwọ́, ọ̀gbá pẹ́fì mi yọ̀yọ̀, ẹ̀yin ìdá pọ̀ o, ó sì pa, ó sì pa. Mi ò rí eléyìí látijọ́ aláyé ti dáyé. What have you done? Ó dánù kankan. Ẹ̀sìn, ó sunkún ẹ̀sìn ló ń sùn. Kí ni? Kò kú. Àbò ló ti kú, kò kú. Ó sùn ni. Ó sì pa. Wòmí wò, kò sí tó fi mí ṣe. Àtijọ́ aláyé ti dá, n kò rí irú ìbejì báyìí rí láyé mi. Kí ló ṣẹlẹ̀? Ẹ́ ó sì pa kejì rẹ̀. Mo gbé fún ẹ. Kò tó àsìkò ẹkún. Ṣé bẹ́ẹ̀ má bọ́ wá? Okay. Ẹkún ayọ̀. Oh. She cannot die. Desola. Ah.
Hello? Kí ló ṣe Desola? Kí ló ṣẹlẹ̀? What nonsense? Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe? Báwo kí náà irú ìjà wo náà jà tó level yẹn? Níbo lẹ wà? Níbo lẹ wà gangan? Ẹ̀jẹ̀ bá bí ti báwo? Ìwọ ò ṣe fún wọn ní ẹ̀jẹ̀ tiẹ̀. Mo wà meeting now. Ẹ hospital wo lẹ wà? Ok, mo ń bọ̀, mo ń bọ̀. My daughter tún jà to the extent pé ìkan fi ìkan fọ́ ìkan lórí. Now wọ́n wà ní hospital. Please, I need to go. Jẹ́ kí n tètè lọ attend sí wọn, please. I love you. No.
Good afternoon, sir.
Yeah, thank you, doctor.
There is a problem.
What problem?
The result is here. And it reveals that you are AB positive.
Okay.
And your wife are A negative.
No.
While your daughter is O positive.
Okay.
So with that, neither of you can donate blood to her.
Doctor, listen, what are you trying to say in essence? Are you saying that neither me or my wife can donate blood to our daughter?
Exactly what I'm saying.
Ah!
I just said, doctor, stop that. Can't you hear yourself? Can you hear yourself clearly? Eh? You dare not tell me what is important or not. Master of any more. Can't you hear what she's saying? Ẹ ṣàlàyé kí ni? She just insinuated. She just insinuated that that child is not my child. And you sit down there and tell me that is not important. I won't take that. I will not take that. I won't take it.
Doctor, please, what are you insinuating? Are you saying that that child is not my husband's? I'm the mother of the child. I carried her in my womb. This tummy, I used to carry my two children.
Ah, like I adopt homo.
He's my husband. Means he's the father of my child.
Ah.
So what are you saying? Láì ṣe pé mo kí ọmọ mọ́lẹ̀ lórí àkìtàn, ṣé bó máa ń sọ pé tọ́mọ ò bá jọ ṣòkòtò, á jọ kíjìpá. Kí ló dé tọ́mọ wájọ kọ̀ọ̀kan náà àmì ẹ̀jẹ̀ gbà mí, kí ló ṣẹlẹ̀?
That's impossible.
Ó máa láti mú ẹ̀jẹ̀ kan nu wa ni now.
It's impossible.
Doctor, what are you saying?
Sorry, madam, I'm only doing my job.
And your job is to save my daughter's life.
That's exactly what I'm doing.
No!
I have carried out the blood and the test on the blood. So none of you can donate blood to her.
Doctor, it seems you don't understand what you are saying. This is my child. And it's our child. Our child. What you just pointed out now is impossible. It is impossible. And I will not sit down here and listen to this gibberish coming out of your mouth. I won't. No, kò bá mi ní mọ́tò. I can't sit down here. Bẹ́ẹ̀ ni òkè sọ́wọ́ ta ni.
Níbo ló ń lọ?
Mi ò lè máa dúró gbọ́ gbogbo nǹkan tó ń bá mi sọ yìí. I can't.
Please help me, I'm begging you. Help me, what are you saying? My husband is already angry. I need to save my daughter as well. Please, what am I
This is the primary thing I should do, which I have done. Just run around and get the blood donor for O positive. You don't you get carry out infusion for your daughter, and she'll be fine.
Ah! Mo dáràn. Hey! Mo gbé. Wàhálà ti wà báyìí. Wàhálà ti wà.
Ẹ máa bọ̀. Ẹ jókòó.
Ẹ ṣé. Doctor, good afternoon.
Good afternoon, sir.
Yeah, done, ma. Yeah. Everything has been done perfectly well.
All right, no problem. Thank you.
Yeah, you're welcome. Ẹ pẹ̀lẹ́ sà.
Yeah, ẹ ṣé.
Ọlọ́run á mú lára dá.
Àmín, ẹ ṣé gan ni.
Yes.
Thank you very much. So, doctor, what's going on? What's happening?
A blood sample has been taken.
Okay.
We are going to carry out a paternity test.
Okay.
On both of them.
Okay.
So, in the next 3 days, you will come back for the results.
Thank you. What about the one who needs blood? Is there any way we can arrange for her?
Of course, there is. I will there is an arrangement for that.
Oh, very good. Please, doctor, I will pay any amount.
Yes, there
Any amount I will pay, please. Please.
No problem. I will try my best. I will see to that.
Thank you very much.
All right.
Thank you. You said in the next 3 days.
Yes, sir. Yes, I will give you. Just relax. Just calm down. Relax your mind.
Okay.
Everything's already controlled.
Thank you, doctor.
All right.
Thank you very much.
Okay, no problem.
It's all right.
Okay, now. Take care.
All right. Thank you.
Ó ti ṣe tiẹ̀ àti ẹ̀dúpẹ́ ta ti rí jẹ̀rà ẹ̀yìn kọ́ ló ń ṣàjẹ́ kó tiẹ̀ jí kó tiẹ̀ lajú kó bá mi sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ lọ, amen.
Daddy ẹ̀ ń kọ́?
Wọ́n kàn ní kémi máa bọ̀ ń bí mi. Mommy, why did Dad decide to run a DNA test on us?
I don't know.
What do you mean you don't know, Mom? Mommy, I'm not a kid. And for a man to decide to run a paternity test on his 16-year-old daughters, all of a sudden, Mom, wọ́n doubt ẹ̀ nìyẹn now.
Doubt kí ni? What do you mean? What are you insinuating? There's no reason for all that. Ṣáà, ó ṣáà ti ṣe nǹkan tó ní kò ṣe. Ó ti ṣe náà nìyẹn.
Mom, should I be scared?
Of what? Ah. Wọ́n ti ní wọ́n fẹ́ gbẹ̀jẹ̀, wọ́n dẹ̀ ti gbà. Ẹ fi yẹn lẹ̀, ó ti tán síbẹ̀ nìyẹn. Why should you be scared? Scared of what? Wọ́ wá ràn tó dálẹ̀ fúnra rẹ̀. Kó gbàdúrà kó jí. Àìjí ẹ̀ báyìí, màá fẹ́ já ẹ̀ sí wẹ́wẹ́. O gbọ́ mi? O gbọ́ mi? And for saying you're not a kid, you are still a kid. You are 16.
16 means ọmọ kékeré ṣì ni ẹ. Ọlọ́nà fún mi jọ.
Kẹ́hìndé mi, I know you can't hear me, but mo ṣì máa sọ nǹkan tí mo fẹ́ sọ náà. Desola, I'm sorry. I didn't mean to do this to you. Jọ̀ọ́ má bínú. Ìjà tajà yìí, this one. Ó tiẹ̀ jẹ́ kí n mọ̀ pé I really love you. I do love you. Please come back to us. I miss our fight. I miss our argument. Please come back. Come back to me.
Babe, Fọlárin here. But, Babe, why haven't you broken up with that guy?
Má pè later.
Kí lẹ tún sì jọ ń ṣe papọ̀ tó tún ń pè ẹ́ tó ń pè ẹ́?
Kí n break up pẹ̀lú Fọlárin?
Yes, na.
Kí n bá lè lose àwọn méjèèjì àbí?
What do you mean?
Ṣé mo wí pé látìgbà tí ẹnjìníà ti kúrò ní hòtẹ́ẹ̀lì ọjọ́ yẹn, tá ti ṣe nǹkan tá fẹ́ ṣe tán, wọn ò gbé call mi, wọn ò reply text, wọn ò send kankan, wọn ò tiẹ̀ rán mi mọ́.
But you said he had an emergency call.
Yeah, even at that, kò matter. Bó tiẹ̀ jẹ́ text, bó tiẹ̀ jẹ́ pé few seconds kó fi sọ nǹkan tó fẹ́ sọ lórí fóònù, wọn ṣe. So tó yẹ pé nǹkan kan ti ṣe mí, bí mi ṣe ní gbúrò wọn nìyẹn. Ha! Ọkùnrin, ṣé tó bá ti rí nǹkan tí wọ́n ń wá tán, wọ́n máa ṣìwà wò ni, wàá wá rí true colour wọn, wọ́n máa show ẹ̀. Wọn ò tẹ̀ wá jẹ́ kó pẹ́ síra. Within few hours, wọ́n ti sáré display gbogbo ìwà wọn pẹ̀lú gbogbo promise tó ṣe. So bí tèmi ṣe gbé nìyí.
Ọlọ́run má jẹ́, because engineer Rotimi tèmi mọ̀, wọn ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Èèyàn tó yóò dẹ̀ rí, èèyàn bínú sí, bóyá wọ́n travel or something.
Wọ́n travel, so fóònù wọn náà ó kú, ó ti sọnù.
Babe, let's keep trying.
Hey, keep trying.
Èèyàn tó yóò rí, èèyàn bínú sí o.
Ẹ̀ẹ́n. So ọ̀rọ̀ tó fẹ́ fi console mi nìyẹn. Lẹ́yìn ìgbà táìpà tí ní kọ̀kọ̀ pọ̀, yìí ní take it personal. But ọjọ́ yẹn, wọ́n dẹ̀ wọ́n sọ mí nù. Mo ti useless bẹ́yẹn.
Babe, má ronú bẹ́ẹ̀ yẹn now.
Ah, ó máa console mi. Ọkùnrin. They will stain your white. Abojú ẹ jẹ́.
I trust him.
You trust him?
Cannot disappoint us.
Mo ti gbọ́. Kò sí wàhálà.
Hello, doctor.
Welcome, sir. Good afternoon.
Yeah, thank you. Wow, this is good. They are my daughters.
Ó dẹ̀ ní this is good. Ọmọ ò bá jọ ṣòkòtò sí àjọ kíjìpá.
Honestly.
Àwa kọ́ la bí nǹkan wa ni.
Àwa la bí wọn, àwa la bí wọn. That's very good. That's nice. Thank you, doctor. Thank you, thank you very much. Is there any need for me to check this one?
No, you can go ahead and check it.
Eh, okay.
Jáwọ́. Má dàpọ̀ àwọn méjì. Desola yìí náà ni. Is there something you people are not doing right with Desola? Torí kò yé mi. Ọmọ bàbá méjì tàbí lọ́jọ́ kan náà tí mo gbé papọ̀ in the same room at the same time. Ìkan ṣe máa jẹ́ ti bàbá ẹ̀ tí kò ní jẹ́ ti bàbá ẹ̀. Kí lè ṣe yìí? Kò yé mi. No, doctor, please, what is this?
Fadékẹ́, ní sùúrù, Fadékẹ́, ní sùúrù.
Kò yé mi ni.
Mo ní kó ní sùúrù sẹ́, ní sùúrù. Ṣèbí mi náà gbé result lé lọ́wọ́, ní sùúrù. Doctor, what's going on here? Now, these two girls, they're twins. Now, how can one be mine and the other isn't? What's going on here?
Kò yé mi.
Yes, sir. It is possible.
Ah!
But the case is very rare.
Huh?
Yes. With scientific proof now, there is a phenomenon called heteropaternal.
Hetero nonsense nìyẹn. Don't bring that English to me. Ẹ jọ̀ọ́, mo lọ school na mi ṣá mi ṣá mi, madam, I'm not an illiterate. Wait, wait, wait.
I can break it down.
Wait.
I can break it down for you.
Give me simple English.
All right.
Explain to me in a layman's language. The simple English that we all understand. Heteropaternal báwo?
It's okay, it's okay.
Ah.
I will. Okay, as I was saying, it always occurs When a woman's two eggs are being fertilized by sperms from two different men.
Ẹ gbà mí, kí ni woman yìí sọ yìí? What are you even vomiting? Two different men gave me sperm for twins.
Fadeke, hold on. Fadeke. Fadeke, hold on.
And I gave it to them one day. I don't understand.
Fadeke, ní sùúrù náà, wọ́n try láti explain nǹkan fún wa.
Okay.
Ó dẹ̀ ní sùúrù.
Okay.
Ariwo ò lè solve problem yìí. Just hold on.
Okay.
Doctor, please. Are you trying to say that my sperm formed one child and another man's sperm formed another child?
Rotimi.
At the same time in my wife's womb?
Infidelity nìyẹn. Àbí kí ló? Eh? That is right.
Fadeke.
So two men gave donated sperm to me.
Fadeke, Would you shut up?
And I gave it to two different children for two different men at the same time.
Fadeke, shut your mouth.
No, no, no.
Shut your mouth. O gbọ́ explanation doctor sọ.
Ó fẹ́ ṣẹ́wó lọ mí nìyẹn.
Ṣé o gbọ́ explanation doctor sọ?
Rotimi, how can you even think
Báwo ni sperm ọkùnrin mi ṣe wọnú ara ẹ? Shut up! Don't tell me bá sọ pé bá sọ fún mi. Sọ fún mi pé ṣé wọ́n da sperm sínú omi nínú bottle water? Ṣé wọ́n da sperm tó rọ́ mu ni? Wọ́n ti wú ẹ̀. Ẹ́ Ṣé wọ́n da sperm sínú bottle water fún ẹ mu ni?
Owó mi.
Will you shut up your mouth?
Ẹ gbà mí.
Òun náà sọ yìí, gbogbo times tó yẹ kó lò wọ́n ti lò yìí. Òun náà ti lò yẹ.
Dókítà ọlọ́mọ ìmọ̀ tún mi
Ó jẹ́ ọmọ ọmọ sọ pé kí ọmọ kan tó ṣe o. Fẹ́ríkẹ́, ọmọ kan tó ṣe.
Ó máa come around.
Okay, sir.
Ẹ stop òkúta ẹ fún tẹ́lẹ̀.
Okay, sir.
So eléyìí ni kẹ́ bẹ̀rẹ̀ sí ní fún sìn.
Okay, sir. Yes, sir.
All right.
All right, sir. Má sunkún mọ́, my dear. Ó máa come around. Ọlọ́run á fún lálàáfíà ṣó ti gbọ́ pẹ̀lú ọkàn. Sorry, dear.
Ìwà sọ̀tọ̀ fún yín, àmọ́ ẹ sún bí.
Kí ló ṣẹlẹ̀?
Wàhálà ti wà.
Wàhálà bí Kí ló ṣẹlẹ̀?
Wàhálà ti wà. Àní daddy ti kẹ́rù, wọ́n ti palẹ̀ mọ́ ẹrù, wọ́n ti kẹ́rù. Wọ́n fẹ́ mọ̀ lọ.
Daddy palẹ̀ mọ́ ẹrù?
Wàhálà gbogbo ẹ̀ pátá ní pátá ní tí kò. Ẹ tí ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹni taná pàdé lẹ́nu ọ̀nà.
Taná pàdé lẹ́nu ọ̀nà?
Mọ́mí àti Désọ́lá. Désọ́lá.
Hey, iṣẹ́ já, iṣẹ́ já, iṣẹ́ já.
Ẹ mọ̀ nǹkan.
Ọ̀run já o.
Bí Désọ́lá ṣe béèrè lọ́wọ́ daddy mi pé ẹ gbọ́, ṣé lóòótọ́ ẹ̀yin kọ́ lẹ bí mi?
Ìròyìn àgbọ̀ ṣe ààrẹ o.
Mo ṣe ẹnu mi fẹ́ yà.
Àfi bí ààrẹ kà.
Lágbára báyìí o.
Wá, ọ̀rọ̀ ìrújú o. Ọ̀rọ̀ ìrújú o.
Ó sún mi.
Láàrin èmi àti ẹ, sáwò báyìí. Ta ní obìnrin lóyún, olóyún ìbejì méjì. Nígbà máa bímọ, ló bá bí obìnrin méjì. Nígbà máa wá dọ̀rọ̀ wù, ló bá ní bàbá méjì ló ní.
Ó yà mí lẹ́nu. Ìgbọ́rí, ìgbọ́rí, ìgbọ́ ibi tí màá ti kọ́kọ́ gbọ́ lélẹ̀. Ìgbọ́rí, ìgbọ́rí.
Ìkúnlẹ̀ àbíamọ o. Ìkúnlẹ̀ àbíamọ o.
Wàhálà ti ṣẹlẹ̀.
Eléyìí léwu.
Wàhálà ti ṣẹlẹ̀.
Sorry, Fadike, mi understand gbogbo nǹkan tó ń ṣe. Yes, àwáwí ni gbogbo nǹkan tó ń bá mi fà yìí. And secondly, kí ló dé tó máa ní káwọn ọmọ yẹn wọnú ilé? O ò fẹ́ rubbish ara ẹ lójú wọn. Yes, oh, don't question me.
Nígbà tí àwọn doctor dẹ̀ ti sọ sí pé possibility wà, kò tẹ́ ṣe pé possibility wà, case wà yìí wípé ọmọ méjì lè wà kán jẹ́ ìbejì, kí bàbá wọn kán dẹ̀ ní bàbá ọ̀tọ̀ọ̀tọ̀. Àbí kò tó ṣẹlẹ̀ kọ́ nìyẹn sìn? Dá mi lóhùn. Ta ló bí Desola fún? Who is the biological father to Desola? Who?
Rotimi, mo mọ̀ pé kò sí àwíjàre kankan lẹ́nu mi. And I'm not proud to be in this situation that I am in right now. But it's not entirely my fault.
So whose fault?
Látìgbà tèmi àti ẹ ti fẹ́ra wa, I've been very loyal to you.
Nǹkan tí mo bí ẹ kọ́ ló ń dá mi lóhùn. You're just rigmaroling, okon. You're just, oh, tell me what's going on. Open question lọ́wọ́ ẹ and look at what you're saying. You're not making sense to me o.
Sorry.
Ó ní ta ni bàbá Adésọlá? Simple question. Ẹni báyìí báyìí ni bàbá ẹ̀. Gbogbo explanations tó ń fún mi, I'm not cut out for this.
Rotimi, tó bá rántí ìgbà tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ra wa, mo máa ń complain fún ẹ pé o kì í ní time for me. It's always about work, work, work. Kò dé ṣe gbogbo obìnrin ló máa ń lè rọjú kókó ẹ má sílé for so long. I mean, well, maybe I'm not one of those tó lè fi mọ́ra for so long. I always told you then that I was lonely. I always, always told you pé má fi mi sílẹ̀. Èmi nìkan mo wá lé o máa sùn mí. Despite the fact that I was working, I was still missing your presence. So I started drinking. Tí n bá jáde, tí n bá lọ ra ọtí ọbẹ̀, àmọ́ lọ sí bá mo jókòó, mo mú níbi kọ́nà kan àbí nǹkan. Tí bá ti yó ni máa wálé, so that má kọ́ wá sùn ni. So there was this day I went out and I met Ṣẹ́gun at the bar.
Ṣẹ́gun. Ṣẹ́gun. Ṣẹ́gun, your ex? Okay, so, kí ló ṣẹlẹ̀?
So ọjọ́ yẹn, a ṣàkíra wa, a jọ mutí, a ṣàjọ sọ̀rọ̀ old times and all that. Mo ṣe di pé mi àti ẹ̀ máa hang out, a máa jọ mutí bọ́ ọtí nìkan lájọ máa mú.
Fadékẹ́mi, ní sùúrù, nínú ilé mi, o ti ń hang out pẹ̀lú ex ẹ̀?
Mi ì ṣe nǹkan pẹ̀lú ẹ̀gbọ́n yẹn.
Jáde, wà á dé padà sínú ilé. Mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ, I'm listening.
So on my birthday, I was waiting for you at home. You didn't come. Mo pè pé ó gbé. Ìjọ yẹn Ṣẹ́gun wá pè mí. Nígbà tí Ṣẹ́gun pè mí, ó ní òun tí wá surprise pé mo máa gbé fóònù, pé ó rò pé èmi àtọkọ mi jọ máa wà mọ́ ní pé òun sí ilé olóbi ṣe. Ó wá ní pé ṣé kò ń gbé mi jáde. Ó wá gbé mi jáde. Ìgbà tó gbé mi jáde, I was not happy, so I don't know. I somehow got drunk and you know what I mean, like
Fadékẹ́mi.
I just found myself in bed with him. Ojú èmi náà ó ti já ńgbà tó ṣẹlẹ̀. Mo ti ṣe tó kójú mi tó làkìkí ni mo ṣe. Kò pẹ́ ìwọ náà pè mí. I was so confused. I didn't even know what to do. Mo mọ ìsáré bọ́tà mẹ́ni tí mo ń bọ̀ lé. Unfortunately, you took me to bed and we also had sex. Kò pẹ́ later lẹ́yìn ìgbà yẹn ni mo gbọ́ pé Ṣẹ́gun ní accident tó ti kú. I think few weeks after, I found out I was pregnant. So mi mọ̀, really, Rotimi, mi mọ̀ pé mi ò mọ̀. I didn't know that two men could father two babies in the same womb. Mi mọ̀. I mean, I'm not proud of what I did, but I thought it was a secret I would take to my grave. Torí pé Ṣẹ́gun gan tó ṣẹlẹ̀ pẹ̀lú ti kú. I'm sorry.
I know it's very shameful of me, but I'm sorry.
Fadékẹ́mi, bí mo ṣe nífẹ̀ẹ́ tó. Fadékẹ́mi, ó lọ bá ex ẹ̀ lájọṣepọ̀.
Rotimi, don't sound that way. I didn't plan to.
Ó dẹ̀ ń bá mi gbénu lé. Ó dẹ̀ ń se oúnjẹ tí màá jẹ. Ó dẹ̀ ń bá mi rẹ́rìn. Àdéjọ́ ń sùn pọ̀. Fadékẹ́mi! Dálé mọ́ mi pẹ̀lú ex ẹ̀.
Rotimi, má rò bẹ́ẹ̀. Rotimi, má rò bẹ́ẹ̀, má rò bẹ́ẹ̀.
Kí ló fẹ́ tí mi ṣe fún ẹ?
I wanted your attention, Rotimi, you didn't give me. You didn't give me.
Mo ní láti ṣiṣẹ́, Fadékẹ́mi.
Momo.
Fadékẹ́mi, tó bá nídìí nǹkan tí màá lè afford ẹ̀, ìwọ ló máa fún mi ní excuse pé reason tó ní nìyẹn láti lọ ṣiṣẹ́ kó ṣe ta.
I'm sorry.
Fadékẹ́mi, on your birthday I got you a car.
Mi mọ̀ pé mo ara mọ́.
Fadékẹ́mi, kí ni reason tó máa fi ṣe nǹkan tó fi ṣe? Tó máa fi fi life mi sínú mess tó fi sí yìí. Fadékẹ́mi, I thought you were a good woman. I thought you were a virtuous woman. Obìnrin tó fi ń yangàn ni mo pè é náà. So ìwọ lè gbérù kan báyìí sínú òde gbé ọmọ ọlọ́mọ fún mi kí ni màá tọ́ láti kékeré. Ẹ́ if not for pé nǹkan báyìí ṣẹlẹ̀, so bí máa ṣe tó ọmọ ọlọ́mọ títí máa fi darúgbó tí máa fi filẹ̀ ayé sílẹ̀ nìyẹn. Ó máa ní ká o. Tó bá lọ sọ fún mi, wicked human.
Rotimi, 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 Rotimi.
No! Mo fi gbogbo ilé sílẹ̀. Mo fi gbogbo ilé fún ẹ. Take everything. Go. Jẹ́ kí filẹ̀ ayé ẹ̀ lẹ̀. Fi lẹ̀. Kí ló fẹ́? What do you want that I've not done for you? Kí ló fẹ́ kọ́kọ́kọ́ tí mi ṣe fún ẹ?
Rotimi, jọ̀ọ́.
Mi ò sọ, mi ò rò bí life mi máa take you pattern to take it all because of you. Ó ń sọ wípé ìwọ ní right láti lọ bá ọkùnrin mi sùn torí pé mi ò fún ẹ ní time. I needed to work. Ṣé bó níṣẹ́ lọ́wọ́? Tí ó bá ṣojú kòkòrò tó wà lójú ẹ̀, kí ló máa fà á? Kí ló máa fà á? You are such a dirty.
Torí Ọlọ́run mo fi bẹ̀ wọ́n. Ọlọ́run mo fi bẹ̀ wọ́n, má ṣe bẹ́ẹ̀ o, má ṣe bẹ́ẹ̀. Jọ̀ọ́, ìwọ nìkan lọmọ, ìwọ ní bàbá, ṣàánú mi. Jọ̀ọ́, má dúró má.
Sit down. It's all right.
Má bínú. Lẹ́yìn ìgbà èmi ṣe mo tún jọ bẹ́ẹ̀ mọ́, àṣìṣe ni, má bínú sí mi jọ̀ọ́.
Fadékẹ́mi, kí ló fẹ́ kó ṣẹlẹ̀ sí?
I don't know, I'm tired of myself.
No, just talk. Kí ló fẹ́ kó ṣẹlẹ̀ sí? Mo ti jókòó sí. Mo ní kí n má bínú.
I'm sorry. I'm tired of myself. I don't know what to do. I'm sorry. Ayé mi máa bàjẹ́.
Desola, let me in.
Go away.
I just want to talk to you.
I said you should go away.
I understand how you feel.
You do not understand how I feel, Bisola. Because you are not the one who found out the man you thought was your father for good 16 years is not your father. And then your real father is dead. So you do not understand how I feel.
Fine. I know this is hard, but I want to be there for you.
No.
I know it sounds weird, but I mean it.
Listen, I do not need your sympathy.
Desola, regardless of the shocking revelation, you are still my sister. We have the same mother.
And you have a father. Bisola, can you see the difference? What if your dad decides that he does not want a bastard under his roof?
No, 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 Desola, don't refer to yourself as that.
Listen, this is my reality, and I can't run from it.
Huh? Oh, God.
So leave me to face it.
Ah,
Go away!
my God.
Bisola, I hate you. I hate everything that has to do with you. I hate everything.
Ẹ bá mi sọ̀rọ̀.
Mo ti ń pè lédi, kò gbé kọ́ mi.
Ṣé àǹtí Àríkẹ́?
Ó ti tó bí ọ̀sẹ̀ kan báyìí tí wọ́n ti ń pè, kò gbé kọ́ọ̀lù mi rárá.
Bóyá wọ́n dẹ̀ ti ṣetán pẹ̀lú yín.
Ọ̀rọ̀ òṣìwò ló jáde lẹ́nu ẹ̀? Ṣetán pẹ̀lú mi bí báwo? Mo jẹ́ tọ́ílẹ̀tì ni.
Ṣé kò wá obvious pé wọ́n ti move on ni?
Gàdúsọ kò kórì burúkú, kórì burúkú òṣì ẹ̀ kúrò mi jọ. Move on lọ síbò? Kí lèmi àti ẹ̀jọ́ ṣe pọ̀ tó lóun move on? Tó bá move on, tá lèmi fẹ́ move on pẹ̀lú ẹ̀? Àbò lẹ́nu mi pẹ̀lú mi látìgbà tí mo ti ń fẹ́ ni. Tó ní pé ó dàbẹ̀ ní kó ti move on. Ohun tí mo ti ìfẹ́ bá ẹ sọ, ohun tó ṣe ń bá ẹ sọ̀rọ̀ náà nìyẹn. Tí o bá ti nífẹ̀ẹ́ yàn ju problem ni. Ṣé torí eré tèmi àti ẹjọ́ máa ṣe ló fẹ́ fa ogun àrífín? Tí bá ti ẹ̀ṣẹ̀ ṣe bóyá kó sọ fún mi pé ẹ̀ṣẹ̀ báyìí ni mo ṣẹ̀ òní.
Bóyá wọn ò ní nǹkan kan láti bá yín sọ, àbí ọmọ bàbá ta nìṣẹ́ wù.
Ọmọ ta ni ṣe wo mi ti báwo? Wípé ìṣẹ́ wà lára tèmi.
Bọ̀dá mi, mi ò sọ bẹ́ẹ̀ o.
Pé ìṣẹ́ wà lára tèmi, so kò ní tó fẹ́ bá oníṣẹ́ sọ.
Bọ̀dá mi, òótọ́ ọ̀rọ̀ máa ń korò. Kó jẹ́ èmi gan tí mo ní irú boyfriend bíi tiyín tí ò lè tọ́jú mi, mi ò ní fẹ́. Mi ò ní fẹ́, bóyá kẹ́ má bínú.
Babe, how far? Positive. Wàhálà dé.
Ti ring. Ṣọ́ ti gbé? Mo gbé o. Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Mo ṣẹ̀ sí o.
Kọ́ ni
Ó tún ti ring, ti ring.
Wọ́n ti pick.
Ha! Wọ́n gbé. Ah, bíbá mi, mo ṣẹ̀ sí. Kí ni mo fẹ́ ṣe? Mo ṣẹ̀ sí.
Wàhálà gidi lélẹ̀ báyìí o.
Kí ni kì í ṣe?
Kí la fẹ́ ṣe báyìí?
Ah!
Mo dẹ̀ respect máa yìí, mo trust wọn ju gbogbo rẹ̀ dáadáa tó ń ṣẹlẹ̀ yìí lọ báyìí. Kí la fẹ́ ṣe?
Ah! Oh, àwọn èèyàn máa bú mi o.
Oh my God, wọ́n máa jẹ́ ń dáràn báyìí o. Kí ni máa yìí kó mi sí báyìí?
Kí ni kí tún ṣe? Wọ́n gbé. Jẹ́ send text sí wọn náà. Ah, engineer jẹ́ gbé náà. Ha! Hey.
Desola, you hardly eat. You don't even talk to anyone. But we understand. I just hope you know that nothing has changed. Except that I want to be the sister I have never been to you. And I really hope you can be the same to me as well. This distance between us, this gap, I hope we can finally close it up. Desola.
Desola. Desola. I'm sorry. I'm truly very sorry. Mi gbàdúrà kí gbogbo nǹkan rí bó ṣe rí yìí. You know I love you so much.
Twin sis loves you.
Baby sis loves you.
You're still my daughter in the meantime.
Mi lè fi ẹ́ lẹ̀. Please, don't withdraw back in your shell. I beg you. Please.
Listen, you know Daddy loves you, and I will love you forever. I'm sorry for everything. You know, sorry for all the ugly words that I said to you. You see, we love you. You're part of us. You're one of us. You're one big family together. See, we're sorry for all the insult. Thank you, everybody. Thank you. But, and on this note, I also have a confession.
Huh? Ṣé o lè sọ nǹkan tí mo ṣe fún ẹ tó le tó báyìí tó fi ṣàdúró nǹkan ẹ̀ fún mi? Ó bá tìgbà tí mo ti gbé tó ti gbé kọlù mi. Àtìgbà tí mo ti gbé tí o ti gbé kọlù mi mà ni mo ti wọ ṣọ́ọ̀bù gbẹ̀yìn. Ìtìjú rẹ̀ lọ dé pé ìyàwó tèmi, ìyàwó mi tí mo gbé pọ́n, tí mo gbé pọ́n. Fàáṣà ló kọ́kọ́ jẹ́ kí n mọ̀ pé ó lóyún. Mo káwọ́ lórí nígbà tí mo gbá ayé mi ti bàjẹ́. Òun àti Kúdí wá ń fi mi ṣe ẹ̀yẹ, mo ní mo dáràn láyé mi lémi ìwọ lóyún. Jọ ṣé wíwá tó wá ń sìn, ṣó wá ń sìn pé kí n máa bẹ́ẹ̀ tọ́mọ ni àbí báwo? Ẹ̀bẹ̀ wo ló wá bẹ̀ mí gangan?
Mi ní kó bá mi tọ́mọ, mo kàn wá láti wá sọ fún ẹ pé mo ti lóyún, ó dẹ̀ ṣẹ̀ mí, ó ṣe kọ́kọ́ fún mi. Mo kàn ṣe náà ni.
Ta ló fún ẹ lóyún?
Ẹnjìnìá Rótìmí Kọ́láwọlé.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Man friend mi ni wọ́n, àmọ́ wọn ò gbé call mi mọ́. Wọn ò dá mi lóhùn, wọn ò gbóyún mi.
Mi ò gbọ́. Ẹni tó fún ẹ lóyún ò gbé kọ́ ẹ lẹ́ mọ́. Ẹni tó pè ní Rótìmí tó promise ẹ pé ó máa dúró tì ẹ pẹ̀lú oyún tó fún ẹ, Rótìmí ò gbé kọ́lù ẹ mọ́.
Wọn ò dúró tì mí.
Ó fún ẹ lóyún tán, ó di dúró jàyé. Àbí? Sórí pa ayé ẹ ti bàjẹ́. Ní age ẹ àti fake exposure tó rò pé ó ní kò wúlò fún àbí. Wọ́n fún ẹ lóyún, wọn ò gbà. Ó mẹ́ tó fún ẹ lóyún. Ó mẹ́ tó.
Mo kò gbá ní.
Ó Rótìmí, kò Rótìmí. I don't want to see you again.
Ah, Fọlárin.
Nínú ayé mi ni o, mi ìfẹ́ padà rí ẹ mọ́ ni o. Ọlọ́ kí n má àbúrí ẹ burú ni. Mi ìfẹ́ rí ẹ mọ́ nínú kọ́pàdé mi ni o. Bí mo ṣe wù ẹ́ dídé já lọ.
Ah, Fọlárin. Mo nífẹ̀ẹ́ ìwọ náà mọ̀.
Ah.
Ó mọ̀.
Ọmọ pé mi ò kí n bínú. Tí bá bínú jù bó ṣe yẹ lọ, tí bá jáde síta tí ẹ máa bàjẹ́, máa já ẹ sí ọ̀hún ni o. Wọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí mo rò pé mi àti ẹnìkan òun lájọ wà ní o. Nísìnyí nísìnyí tó ti dájà gbòòrò, máa já ẹ sí hòhò. Àbọ̀gbọ̀, màá ní ká já mi wá ya fọ́tò ẹ̀, ìwọ tó ti ya wèrè.
Fọlárin ò dẹ̀ jọ. Jọ, má bínú. Fọlárin.
Mo ti gbọ́ ẹ.
Fọlárin.
Mo mọlé wọn. Ẹnjìnà Kọ́láwọlé.
Ó mọlé ẹnjìníà.
Mo dẹ̀ lè mú yín débẹ̀.
Ah, ó ṣe mọ́ ni.
Mo ti lóyún.
Arike.
Dad, is she the one?
Yes. Arike, sorry. Ìgbà tó fi ń pè mí yẹn tí mi fi gbé call ẹ̀. You know, èmi náà realize pé nǹkan tí mo ṣe fún ẹ ò dáa. You know, but as regards oyún tó lóò ní, èmi ò mọ̀ ń pa yẹn. And tó bá wọlé mi sìn, ilé ti kún, ìyàwó mi ni, àwọn ọmọ mi lórí. I'm not ready to accept with my lips. I'm not ready to accept any other child to my family as it is now. I'm not call out for that.
Engineer.
Yes.
Nǹkan tẹ́ ẹ sọ ò yé mi.
Okay.
Like, mo sọ fún yín pé mo ti lóyún.
Yes.
Ẹ sọ wípé, like, I don't understand.
Àríkẹ́, kí ni mo sọ tó understand? Anything tá a bá lè ṣe Ní ká ṣe or anything tí ìwọ bá lè ṣe sí oyún yẹn ni kò ṣe náà. Mo sọ fẹ́ pé mi ì lè gba ọmọ kọ̀ọ̀kan sínú family yìí. Yes. Ṣó fẹ́ dálé mi rú ni, Àríkẹ́? Yes. Ṣó fẹ́ sabotage peace sílẹ̀ mi ni? I've been battling with a whole lot of troubles in my family. Now this home is peaceful and you're here again with your trouble. Kí ló ṣẹlẹ̀? Or what do you want me to do?
Ẹ ní sùúrù, kó fàjà. Èmi náà mọ̀ wípé ẹni happy o. The reason I am here is that for you to fulfil the promise, àjọ agreement, so ó máa da kẹ́ fulfil agreement yìí, mo dẹ̀ máa lọ simple.
Promise wo ló wà láàrin mi àti ẹ?
₦10 million.
Ẹ́ ṣó fẹ́ dálé mi rú ni? Kí ló ṣẹlẹ̀?
Bó ṣe bó ní nǹkan tàjọ sọ.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ṣé gbogbo ìtẹ́jọ́ ṣe látara ọmọ ọdún yìí? Now it has gotten to the point where I have to step in. Ó fún ẹ lóyún àbí?
Yes.
Ó dẹ̀ fẹ́ bí?
Bẹ́ẹ̀ni.
O ò lè ṣẹ́yún.
Mo lè ṣẹ́yún lọ́dọ̀ wọn.
Tèmi náà bá ní ẹ láàbùrò mi ní kó ṣẹ́yún. Ọlọ́run ní járe kó ṣe dáadáa.
Àmín.
Ó fẹ́ bímọ àbí?
Bẹ́ẹ̀ni.
Bí àgbà. Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ o ṣe ìyàwó mi. Thank you very much.
Bọ̀ tí pé ó fún ẹ 10 million pẹ̀lú agreement tó ń tẹnu, ó fún ẹ 10 million, ó rán ẹ lọ lóyìnbó yẹn, ìyẹn ò ní lè ṣe ṣe o, torí ọmọ pọ̀ ńlẹ̀ táǹtọ̀, kò sáàyè fún gbọ̀nsùn. Tó bá mọ̀ pé ọmọ yẹn ń hun ẹ̀bí ní tòótọ́, bí ọkọ mi á ṣẹ̀tọ́ lórí ọmọ yẹn. Àmọ́ gbogbo luxury tó ń wá yẹn kò sí o, lórí pé létí kún kò sí rárá. Ó máa sanwó sukùl àwọn gbogbo àwọn ilé. Ilé wa ń bẹ tó máa tọ́jú. Èmi ìyàwó ẹ̀ wà ń bẹ, ilé, aṣọ, gbogbo nǹkan tá a fẹ́ jẹ òun náà ni. Sọ̀bọ̀ tó ti lóyún, ó ti lóyún nìyẹn, mi lè ní pé kò ṣẹ́yún ẹ̀ so bí.
O ṣe ìyàwó mi. O ṣe.
Engineer, ẹ jọ̀ọ́, ṣé nǹkan tí wọ́n sọ ṣòótọ́ ni?
Àríkẹ́, ṣé ìyàwó mi lọ sọ pé ṣé nǹkan tó sọ yẹn? Are you stupid? Sórí òpin ni. Kí ló tún fẹ́? Kí ló fẹ́? Ìyàwó mi ò tiẹ̀ mọ̀ pé ìyàwó máa wà so understandable to this extent. Mo tẹ̀lé bọ́ọ̀lù máa fún mi problem. Ìyàwó mi dẹ̀ sọ mi pé a máa tọ́jú ọmọ. Is it not reasonable enough? Kí ló tún fẹ́? What do you want again? Gba bẹ́ẹ̀ náà, jẹ́ bẹ́ẹ̀ náà, Àríkẹ́, jẹ́ bẹ́ẹ̀. Tó bá tutù, o lè wọ́n mẹ́, dẹ̀ máa jẹ́ lọ.
Ẹ má fi slang bara yín sọ̀rọ̀. Kí ló sọ tó bá tutù ó lè wọ? Excuse me, torí irú ìmọ̀ wọ kíní sábẹ́ aṣọ.
No, baby, no.
Kó bá tutù kó wọ̀ ọmọ ẹ̀, kó tún máa tún jẹ. Kí lè fẹ́ jọ máa jẹ?
No, baby, mo kàn ṣeré.
Dídí ló má bá mi ṣeré òṣì, nítorí pé mo wọ ẹ̀mí sọ̀rọ̀, mi fẹ́ display madness ilé wa síta ni o. Tó bá tutù kó wọ̀ ọmọ ẹ̀, kí ni kó wọ̀ ọmọ jẹ? Ìwọ àbí? Tẹ́ bá tún jẹra yẹn, máa gan pamọ́ bẹ́ẹ̀ ni.
Mo ní advice.
Wọ́ ṣé mo kẹ́mi sọ̀rọ̀ látara mò ń wọ̀ ẹ́ ni?
Mo ní kó
Má tọ́jà mi o. Má bébí mi o, má bébí mi o, mọ̀ pé mo wèrè wà lẹ́ o, tó bá tọ́ wèrè o.
Ẹ ṣe gbọ́ nǹkan tí mo ní, tó bá tutù kó wọ̀ mẹ́.
Kó wọ ọmọ ẹ̀ jẹ, kó padà wá bẹ́ẹ̀ àbíkẹ́ ríra yín, kó wá wọ ọmọ ẹ̀ tó bá ti tutù.
So torí pé ẹ fẹ́ tọ́jú ọmọ nìkan ẹ débi ṣe cheat lórí boyfriend mi.
That was a choice you made.
Wo dẹ̀bi Àríkẹ́, kí ló gbọ́ kí ni gbogbo lè gàn?
That was a choice you made. So everybody will live with the consequences of their actions.
Of their actions. Ìyàwó mi ti sọ, that is the choice you made. And everybody will live with the consequences of their actions. Àríkẹ́, gbà bẹ́ẹ̀.
Engineer, lẹ́nu yín.
Uh-uh.
Ẹ̀yin lè promise me 10
I'm not talking with my anus.
Ó lè. O promise ẹ 10 million tèmi àti ẹjọ́ ṣiṣẹ́ ẹ̀. Ó dẹ̀ máa gbà á.
Ìyàwó mi gan mi fún 10 million rí.
Kò ṣe ọkọ mi.
Yes now. Ah, mi fún mi 10 million. Wá dúró, ah, ṣé ìyàwó mi ò tí ì ṣe tó? A máa tọ́jú ọmọ. Ah, o tún fẹ́ jáde láàrin àti ìyàwó mi.
Ṣe bóyún lò lè ṣe o, wọ́n ní kẹ́ má ṣẹ́yún lè yín àbí wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì pé kó má ṣẹ́yún. Mo ti mọ gbogbo ọgbọ́n tí irú yín máa ń dá. Ọkọ ọmọ yẹn, ọmọ yẹn nìkan.
Má dàá lé mi rú o, jọ̀ nítorí Ọlọ́run.
Àríkẹ́ máa Ẹ lè máa gbé mi travel.
Àríkẹ́, use the door. Àríkẹ́, use the door.
Wọ́n máa gbé travel. Ìyá àti bàbá tó bí orí ẹgbẹ́ travel. Ọkọ tèmi ló máa gbé travel.
Ó ní mo fún ẹ náà, ọmọ ní tèmi, èmi mo bí ẹni. God bless you.
Ẹ ṣé ẹ̀yin ọkọ mi.
Ẹ tiẹ̀ ní làákàyè. Ẹ bó Àríkẹ́ bọ́ta.
Ẹ ṣé ẹ̀yin ọkọ mi.
And why does it have to look like you guys are now cool?
Ṣó o ṣí èrè? Ó fẹ́ tún lé mi.
Táílé.
Má jẹ́gò lórí.
Wọ́n dàgbẹ́ sípò ẹni.
Ní lálàáfíà o. Family wo kújọ ọ̀fọ̀ ọ̀rọ̀ lélẹ̀ yóò dàgbẹ́.
Kò ní Ben Johnson fún ẹ. Ilé ìtàlẹ́lẹ̀ ti kẹ́sẹ̀ lẹ́sẹ̀ bí wèrè tẹ́ wá. Olóyìnbó òfò. Olóyìnbó ikúlé.
Mo kàn ń wú ẹ ní o.
Ọmọ àdàgbẹ́ sípò ẹ.
Ee, sọmọ àdàgbẹ́ sẹ́nu.
Baby.
Ta ni baby ẹ? Ah, ò ní tìjú o. Rótìmí, ìwọ sọ fún obìnrin pé o máa fún 10 million. O máa gbé travel. Ṣo fẹ́ mi 10 million rí? Lọ ṣo fún mi ní five. Rótìmí, three, two, even 1 million. Have you ever given me such money?
Fadeke, I'm sorry. I'm really, really sorry. Má bínú sí mi.
Rótìmí, mi ò deserve nǹkan tó ṣe fún mi. Ṣó yẹ kó ṣe báyìí fún mi ṣá?
I'm sorry.
Kò burúkú sí wàhálà.
Fadeke, má bínú.
Fadeke. Fadeke, hold on now. Please,